Ẹ tight kìíní ya. طيب. نعم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة، وكشف الله تعالى به الغمة وأزال به الظلمة، صلى الله عليه وعلى آله وصحبه وتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، lẹ́yìn tí adáwọ̀pẹ́ fún Allah, a ṣe الصلاة fún annabiwa Muhammad sallallahu alaihi wasallam, kí ládá الصلاة náà ma bá wa ara ilé annabi àti àwọn sahaba àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà, ní ìṣe wa nírú àkókò báyìí, ó náà ni ká máa ṣe àgbéyẹ̀wò àlàyé tírà Umdatul Ahkam lil-Allamati al-Maqdisi alayhi rahmatullah. Ọlọ́mọṣàbáwá sí àlékún kí àti àlékún ìkẹ́ fún wọn. Àmọ́ àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwọn náà máa ń pòwe kan, wọ́n ní tí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán ní ìkànnà. Òun ló bí ọ̀rọ̀ ta fẹ́ gbéyẹ̀wò láàárọ̀ yìí. Ẹ rí pé àkókò fún púpọ̀, àsìkò sì fàyélẹ̀ púpọ̀, ẹ máa ń fa páwọn ọ̀rọ̀ míì ó máa lọ akánwò pé bọ́lọ̀mbá ti láwọn èèyàn kan sọ, kán máa sí kíní, kán máa sọ lọ. Àmọ́rọ̀ yìí wá jó iná rẹ̀ jó débì kan, ọ̀rọ̀ kan ti wá ń bẹ tó ti pẹ́ tí mi kan dìímú pé ẹ ṣáàjà máa bẹ́ ni yìí bò ó. Àmọ́ àkókò tó táwa ṣe àlàyé rẹ̀ láàárọ̀ yìí. Ọkùnrin kan bẹ, gbogbo èèyàn ló mọ̀ nílẹ̀ Yorùbá yìí, òun ló lóun lọ rí ṣe rìsáàsì, kò mọ̀ nǹkan kan ó bá lè fi ìga tó po nánú Al-Qur'ani kò dá mọ̀, kò kéwú, ká ní ti kéwú ni, kò kẹ́kọ̀ọ́ nípa Islam, kálẹ́kọ̀ọ́ Islam ni. Àmọ́ gẹ́gẹ́ bí àwùjọ tá a bára wa, tó bá ṣáà ti lówó àti lè ra máìkì, tó sì lè ra spíkà, tó sì lè rí ẹ̀bẹ́ta kan àti mẹ́rin kan kójọ, wọn náà ọdí ustaasu nù. Ustaasu lẹ́gbàá yìí ń pera rẹ̀, kò kàn pera rẹ̀ ní káwọn mọ́rin ò sì mọ́ pé bẹ́ẹ̀ nìkan, orúkọ rẹ̀, àkáǹtì rẹ̀ gan ustaasu ló kọ bẹ́ẹ̀ lórí social media. Òun ló wá ṣe fátíwá fáwọn èèyàn pé ó kọ́kọ́ déńjọ́ kan, ó lọ́rọ̀ ajá èyí ń ṣe rìsáàsì lórí ẹ̀ lọ́wọ́, òun ìparí ẹ̀. Àmọ́ mo kàn ṣe wo lọ yìí, ó ṣe é ṣe kí èèyàn máa jẹ́, àmọ́ èyí tí ni ọmọ jẹ́ o, àmọ́ ní sùúrù náà. Ìgbà tí ó dẹ̀yìn ọ̀sẹ̀ mélòó kan ló bá fẹ́ kan wá bọ́ ta gbangba pé nísìnyí mo ti wá parí ẹ̀, gbogbo ẹ̀yin èèyàn ẹ máa ṣe kí ni, ẹ máa jàjà. Àtijọ́ náà ló ti kàdánwò, àtijọ́ òun ló ti kan kí ni jama, ló ti kàdánwò. Ẹ bá kíyèsí àtìgbà náà, ó ń lọ́rọ̀ rẹ̀ tí bá tayé mu mọ́, bí sáà máa sọ tọ́lọ̀ bá ní kẹnu rẹ̀ bá ní. Tọ́ ó ti wá pẹ́ títí máa ń ṣe wọ́nranwọ́nran, àmọ́ gbogbo àwọn àlùfáà tán jẹ́lẹ́kọ̀ọ́ wọ́n máa ń pa tiẹ̀ tí sẹ́gbẹ́ kan. Eléyìí ìgbà tí èso ní kíw kí ló fẹ́ kàn wá pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Kódà lómi ìbá rí ń ta fẹ́ sọ láàárọ̀ yìí nísìn tí ò tí mọ̀ tí mo fẹ́ wí, inú tí mo bí ẹlòmíì pé á abákútú bí kò yẹ pé irú ọ̀rọ̀ ẹni yóò mọ̀ kàn yín, àmọ́ ẹ ṣáà ṣe sùúrù náà, ẹ mọ̀ ìdí tó fi kàn mí láàárọ̀ yìí, tó rò ti kàn mí báyìí. Bí ò bá sí kan ọ̀rọ̀ tí ò bá kàn yẹn yín ṣe kí ni, Dá sí láti bí ọ̀sẹ̀ 2 nísìnyí, àwọn episode kan lọ lórí social media tí gbogbo ayé ń follow dáadáa. Àwọn tó kàn wọ́n sì ń handle ẹ̀ bó ti yẹ kí wọ́n handle ẹ̀. Gbogbo wa náà ń follow ẹ̀, àwọn náà ń gbọ́, àti ń jọ́ tiẹ̀ kalẹ̀. Àbẹ́ẹ̀kọ́ ni à ń jọ́ tiẹ̀ kalẹ̀. Evidence number one, gbogbo ẹ̀ sì ń lọ bó ti yẹ kí kó máa lọ. Àwọn tán ní department ibẹ̀ ń nu. Àwọn gbò wá dànà ọ̀rọ̀ rẹ̀ míì wá jáde, ọ̀rọ̀ mo wá rí pé eléyìí ó dàbí àkókò ti tó pé eléyìí ni ó jẹ́lẹ̀ kejì báyìí tí ń fẹ́ fún ní attention. Ìjọ alákọ̀ọ́kọ́ tí ń kọ́kọ́ fún láttention láyé, ìfẹ́ sọ̀rọ̀ kàwú mi mọ́, àmọ́rọ̀ ti kàn wọ́n náà nù, ọ̀rọ̀ mọ́ ń kànyàn náà nù. Ìjọ alákọ̀ọ́kọ́ tí ń fún láttention láyé, oníjọ́ tí kàwú mi gbé wá síwájú àwọn ọmọ kéwú, táwa ni ó máa dá àwọn ọmọ kéwú lẹ́kọ̀ọ́. Mo ní á ìjàmbá mọ́ o, ṣé torí pé ẹ̀ sáà ń wá ẹni tí ó kún yín lọ́wọ́ kẹ́ lè gbógun tàwọn Ahlus Sunnah wal Jamaa lẹ́tí wá ń gbá láìmọ̀ kan síwájú àwọn ọmọ tó ń kéwú lọ́wọ́, ẹ̀tún wá gbé sórí àga wájọ́ ga tí bàbá wá fi ilẹ̀ lórí ọ̀rọ̀ mọ̀ lẹ́wà gbélẹ̀ báyìí. Ẹ̀ ṣe dá o. Iye òun fa kọ́rọ̀ rẹ̀ náà ríbi wọnú ọ̀rọ̀ ńjọ náà, gbogbo àwọn ọ̀rọ̀ tó sì pa àtàwọn jàmbá mọ̀kan náà tó ṣe ọ̀rọ̀ lọ́bẹ̀. A máa ń tó bí láàárọ̀ yìí ni pé mo gbọ́ fídíò rẹ̀ kan lánàá. Fil haqiqa, lódodo, èmi ò mọjọ́ tó ṣe o, só ṣẹ̀ṣẹ̀ ṣe ní àbó ti ṣe ti pẹ́. Ọlọ́run alákòókò tó yẹ kí sí ọ̀rọ̀ ọba náà wá tó, ó wá mẹ́kì àwọn kílèmù kan mẹ́, àwọn ọ̀rọ̀ náà pọ̀, ó fi sọ̀rọ̀ ń pa àwọn ahlus sunnati wal jamaa, ó sì máa wọn allegation wá. Ó ní àwọn ahlus sunnati wal jamaa ọ̀daràn ni wọ́n sọ yìí o. Wọ́n bá tún gbé lọ kọ́ọ̀tù nísìnyí, ìsinmi ó ní à èmi ò mọ̀ tán pè lọ́daràn, ìmọ̀ pé nǹkan burúkú ní jọ́daràn, torí jọ́ tó sọ pé nìkan ń ṣe stage managing àbíbò náà ti mọ́ wèbó rẹ̀, ìgbọ́wọ́ bá tán ló ní à stage managing, èmi ò mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ bí kàn sọ ni. Ìjọ náà ló sọ́ra ẹ̀dí pórí òun yìí, torí ẹni torí ẹ bá yí nìkan mọ́ sọ̀rọ̀ tí ò mọ̀ tí ń sọ. Bó ti pàwọn alùsúnà lọ dára yìí nísìnyí, tí Federation of alùsúnà bá láwọn dìde, àbí àwọn mọ́ríkàzì alùsúnà kan, àbí kíní kan alùsúnà kan bá dìde nísìnyí, wọ́n pè wá lọ́daràn, ó lè ní ẹ̀yin kọ́ mú bá wí. Tí a pé lọ́dún kan tó sọ fún bàbá kan pé ibẹ̀ o, nílẹ̀ ìdáyìí tó sọ fún àwọn àfáà, ibẹ̀ o, ibẹ̀ o, sẹ́gbà tó padà tán, ṣéèkì kọ́ ni mò ń bá wí, ta ló wá ń bá wí? So eléyìí tó wí ní ìsìnkú ọ̀daràn ni wọ́n yìí, wọ́n bá kí ọdún kó ní sí pé ó yá mọ́ daràn jáde nínú wọn, ọ̀rọ̀ dìgbẹ́yìn kọ́ ní bá wí, wàláhì tí ó dìnú ìdínú àwọn oníwulẹ̀ dára wa láàmú níbẹ̀. Sọ́rọ̀ àwọn tọ́lọ́run ti dẹ́ sí ọ̀hún, Ọlọ́run bá wa ràn wọ́n lọ́wọ́ dáadáa, Ọlọ́run sì ní gbàgbára kó ẹ sàmí fún wọn jàmá, Ọlọ́run ní gbàgbára kó lọ́wọ́ wọn. Ó sọ yìí tán, ó ní gbogbo àwọn ahlu sunnati wal jamaa kèfèrí ni wọ́n. Kí ló pé wọ́n yìí jàmá? Kèfèrí ni wọ́n. Tó bá yá ẹwà láwọn kan pè yẹn kèfèrí, ó ní wọ́n ṣe mùsùlùmí o. Ó tún sọ fáwọn èèyàn pé ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ wá bá wa gbọ́ dáadáa, àwọn eléyìí wọ́n yé sára wa o, àwọn ahlu sunna wal jamaa, wal jamaa, wal jamaa ló mọ̀ ń pè tí ahlu sunna wal jamaa, sọ́rọ̀ ahlu sunna wal jamaa wọ́n yé ṣe. Ó ní kèfèrí ní gbogbo wọn. Ó di mélòó báwọn? Ó ní àwọn ahlu sunna wal jamaa ìjọ èṣù ni wọ́n. Ìjọ kí la pé? Ìjọ èṣù. Dákun ọmọ ìyá mi, mọ́ tí ìkanjú ẹlòmí lè mọ́ pé àfáà òkú ẹkẹ́lẹ̀ ìjọ yín lójú tẹ́ gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ àìdáńpá yìí bẹ́ẹ̀ ni. Wàláhì, ilé ìkan kọ́ lèmi náà lọ, ilé ìkọ́ ló kàn mí gbogbo ọ̀rọ̀ yìí, ó níbi ó kàn mí gangan, ìwọ náà sì gbọ́yé nísìn. Ẹ ń gbọ́ kú omi pé ìjọ èṣù ni wọ́n. Ó tún láwọn alùsùnà wal jamaa wèrè ni wọ́n, tún pè wọ́n wèrè. Ẹ̀dá ẹ má bá ń dé o. Alákọ̀ọ́kọ́, ọ̀daràn ni wọ́n. Ẹ̀dá ṣé ọ̀daràn ẹ má rún ẹni tí jẹ́ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, kí ló tún pè wọ́n? Kèfèrí. Ẹlẹ́ẹ̀kẹta, ìjọ èṣù. Ẹlẹ́ẹ̀kẹrin nísìnyí, ó ní wèrè ni wọ́n. Kí ló pè wọ́n yìí? Wèrè. Ẹlẹ́ẹ̀karùn-ún, ó láwọn ahlu sunnati wal jamaa òbílẹ̀jẹ́ ni wọ́n, wọ́n máa balẹ̀ jẹ́ ni, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa balẹ̀ jẹ́ ni. Ó di mélòó báwọn? Ó di márùn-ún. Ó wá ní àwọn ahlu sunnati wal jamaa Boko Haram ni wọ́n. Boko what? Òun tó bá sì pè wọ́n Boko Haram, wọ́n mọ̀ bínú. Boko kí ni? Boko Haram. Ṣe mọ̀ pé àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ sí wọn fara rí lọ́wọ́ olómi òkúta wọn bí dá kó sọrú ẹ̀ta gbangba mọ́. Ṣe pé òun ló kọ́kọ́ dán wò rí? Òun gbà tó wọn ti ẹ̀dán oúnjẹ náà, òun tún list àwọn tó ń mọ̀ ní ń dákọ kálukú ní Ó dájọ́ náà nígbà tó ti ẹ̀dó ibi ó kọ tèmi, ó tún wá fẹ́ lójú dáadáa, ó tún wá júwe, ó ní Àkímù Kùtùbù ìyí kan tí wọ́n ń ṣe irun gbọ̀n báyìí, Boko Haram ló náà. Ó kóró tún júwe lé kéwú dáa ti kéwú lọ́dọ̀ àfáà gidi ló ti kéwú, àmọ́ òun ti di Boko Haram. Nínú àwa tó list ńjọ́ náà, ó wá dárúkọ Malam Yusuf Adépọ̀jù táwọn ń bẹ nílùú búmbẹ̀hùn. Á Ọlọ́run bá wa sí dáadáa fáfáwọn púpọ̀. Ìgbó dákọ̀ yìí náà pé Boko Haram ni, ibi ọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ Boko Haram ni wọ́n ó orí kan yìí kan Adépọ̀jù kí ní pọ̀jù, ó bú bàbá yìí, ó bú bàbá wọn, ó bú àwọn náà. Àwọn bá ní kò sí wàhálà, nítorí sọ́npa mi yìí wà lọ rí sọ́n kóòtù. Àfà àtijọ́ náà ń sá káàkiri báyìí ni o. Ọmọ olórin tó wọn àtolómi òkúta jọ máa ń ṣe bó náà ti list àwọn èèyàn jọ náà nù alù gbogbo wọn Boko Haram ni wọ́n ń dákọ̀ kálukú lẹ́yọ kọ̀ọ̀kan. Dákọ̀ gbogbo àwọn èèyàn. Nígbò dákọ̀ gbogbo àwọn èèyàn pàálù sún ẹ Boko Haram ni wọ́n, gbogbo àwọn èèyàn káwọ̀ pé àwọn èèyàn kan fún àwọn àlùfáà wa àti kálukú wa náà mọ̀ràn jọ náà pé ẹ lọ rí dìklẹ́ ara yín. Kálukú sì dìde ńjọ́ náà, agbé àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé. Tọ́ àmọ́ yìí tó wá kàn ní pé ǹjẹ́ ká sù rẹ̀ nípa àwọn àlùfáà ní ilé yìí kàn ṣe tí wọ́n kàn yàn lè wá tí wọ́n jẹ ni. Lẹ́nìkan bá ní èmi ò bá yín kọ́ lẹ́kọ̀ọ́ tátún lẹ́ni ọ̀hún, Malam Yusuf Adépọ̀jù yìí náà ni. Àwọn bá tún mú yìí náà, mo ló dàbí pé tàkúté làfáà yìí ń tiẹ̀, tàkúté tí máa ń mú gbogbo èkúté. Nígbà bá mú àkọ́kọ́ ohun yìí òun wọ relegation dè náà bí dákó jáde sọ̀rọ̀ ẹ̀mọ́ kí ní ká ẹgbẹ̀ Boko Haram ni wọ́n. Wọ́n bá tún wá ń dù yìí náà nígbà wọn fi dálàmú dálàmú gbogbo Ibn Taymiyyah ẹlẹ́wọ̀n ní ipò náà ti wẹ̀wọ̀n nu. Jẹ́ pé kò lọ́jọ́ 3 lọ lóòótọ́ àbọ́jọ́ 4 àbóṣà wọ ẹ̀wọ̀n. Látijọ́ náà èyí ò tiẹ̀ kúrò ní kó kan pèyàn Boko Haram nìkan mọ́. Ìyẹn rò pé ó rójútu alẹ́ ayé ara rẹ̀ mọ́ báyìí nísìn. Ọlọ́mọṣẹ́ àṣàmù ṣàánú wa o. Tó bá gbá lélẹ̀ yìí ẹ̀tù gbọ́ pé kókó ń bẹ́ẹ̀ tó ti gbà mí. Kí ló dé? Ọ̀pá yẹn ní Adépọ̀jù ló fẹ́ pa mí, kó pa ọ́. Ebi wọn lọ pé Boko Haram kan wá júwe pé wá mẹ́ evidence wá. Eléyìí náà nísìnyí òun lòun náà tún ra wọlé yìí. Tọ̀ àwọn tí ó ráyè tiẹ̀ pé Ọlọ́run bá wa ọtí ẹ̀ tí ń bẹ lẹ́nu kan, àbí ó wà bọ́ tí mo bẹ lẹ́nu kan ní ọtí ń bẹ lẹ́nu yìí náà ẹ̀ ń bẹ lẹ́nu ẹ̀. Mo sì gbọ́ náà pọ̀ ń jubiléètì pọ̀ ní pé amálàmù náà ti sọ̀rọ̀ kan tí wọ́n wá rò pọ̀rọ̀ tán sọ̀hún ẹ bóyá ó lè favour rẹ̀, ọ̀rọ̀ yóò ṣọ́ọ̀kì ẹbọ ti gbọ́ yìí pé ààbò ló ti gbọ́ ọmọ gbọ́ tẹ́ ń jubiléètì ẹnu lẹ́yìn bí ẹ̀ òun náà ti kó sọ́wọ́ ẹ wọ́n sàmọ́ sàká bọ́ta ń tán kó sọ́wọ́ òun ẹ wá jọ lọ ẹjọ́ lọ júwe rẹ̀. A ó ní Boko Haram ni wọ́n. Gbogbo eléyìí tí ń kà látàárọ̀ yìí òun kọ́ ló kàn mí. Ibi tí mo wá ń lọ ní àwádé yìí. Ó ní àwọn alùsùnà wal jamaa gbogbo wọn, gbogbo táwọn látàárọ̀ gbogbo wọn náà ní kó papọ̀. Ó láwọn alùsùnà tẹ́ ń wò ó ní wọn gba Kùránì gbọ́. Ó ní kódà wọn kì í kà á. Wọn kì í ṣe kí ni jama? Wọn kì í kà á. Ó tún wá parí gbogbo ẹ̀ pé ẹ̀yin alùsùnà wal jamaa gbogbo yín inú náà lẹ̀ wọ̀ o, ẹ̀ rà sínú náà ni. Tó ọlọ́ndàkùn má jẹ́ àwọ̀ náà o, ọlọ́ndàkùn má jẹ́ àwọ̀ náà. Kí wá ló kàn rọra kàn mí bí ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ mi yóò ní pẹ́ o, ọ̀rọ̀ just ìṣẹ́jú díẹ̀ náà ni. Àmọ́ mo fẹ́ kékulé ó gbọ́, ó ṣe kí ni? Ó sọ fún tòkó. Àbá tí máa sọ̀rọ̀ yìí toró ti pẹ́ tí information yìí ti wà lọ́wọ́ mi, tí mo kàn máa ń sọ fáwọn èèyàn kọ̀ọ̀kan tó súnmọ́ mi kí alábòsí sí làwọn kìíní yìí o. Alábò ẹnìkan gbà wá di alẹ́ àná, ẹrù Ọlọ́run bá kan wá bá mi sọ̀rọ̀ láti US nígbà tá ń bọ̀ láti Àkúrẹ́ kọ́ lálọ́ lánàá. Nígbà wá ń bọ̀ tàwa wọ mi ìsáàmọ̀ bí adé àwọn ṣe pè mí nù alẹ́ ẹ̀ẹ́dẹ́ kan sí mo gbọ́ báyìí, mo gbọ́. Ǹjẹ́ ọ̀pẹ́ tí ń sọ báyìí báyìí báyìí, wọ́n ní irọ́ ni o, irọ́ ni mo rà kẹlẹ́ wá mọ̀ pé kì í ṣe irọ́. Mo máa ń sọ̀rọ̀ yìí ní ẹ fáwọn èèyàn kọ̀ọ̀kan gbangba ní tiwa wí nísìn. Ẹ dákun, ǹjẹ́ kálukú lè gbà tó lórí ìjọ àwọn ajájá yìí pẹ̀lú gbogbo irọ́ tí ń pa, irọ́ ni gbogbo tí ń pa yìí o. Ìyìn mọ́ tí máa ń ṣe irú wọn báwọn tó fi máa ń wúrú àwọn àwà báyìí tẹ́ àmọ́ ṣàbòsí. Lọ́dún kan náà gbà ó sọ̀rọ̀ yìí débì kan, ó ní ẹ̀yẹ́ yà ẹgbọ́dọ̀ wọn yín lọ lékè wọn wà á kíní kan lékè wọn. Gbogbo wọn tẹ́wàá wọn aláyà alábòsí gbogbo wọn, gbogbo wọn pátá. Ẹni ó ní àwọn alùsúnà wal jamaa pé gbogbo wọn Boko Haram ni wọn, gbogbo wọn. Kí lọ́kọ́ pè wọ́n lẹ́ẹ̀kan torí mo kàn bá jọ́ tiẹ̀ kalẹ̀. Ìyẹn ráyè àmọ́ play video rẹ̀ ọ̀wọ́ tiẹ̀. Ẹ̀hẹ́ ó sọ náà ẹ̀rọ àpá àti ikọ́ ẹran mérù ayébẹ̀kọ́ ni. Kódà ó tún sọ débì kan ní ó wá ṣe ṣòkòtò ń wá bá ṣòkòtò jẹ́ karamba nínú ṣòkòtò tó wọ̀ sídìí àbí ìtawà wọ̀ sídìí. Ebi ìyàwó aláwọ̀ nǹkan wa yíò kọ́ Kódò tún pí àwọn Christian lé wa lórí. Ó lẹ́yìn Christian tẹ́ bá ti rí àwọn tó ṣe irùngbọ̀n, ó ní bó ti ròyìn irùngbọ̀n, irùngbọ̀n jẹ̀bẹ̀tẹ̀, ó ní wọ́n yí sára wa o, wọ́n yí sára wa o, wọ́n yí ṣe mùsùlùmí o, wọ́n yí sára wa o. Tọ́ ẹ dákun, ẹni tó ní kìí ṣe mùsùlùmí, àwọn tó pè ní ọ̀daràn, ìjó yẹ kọ́ ọmọ kó ọmọ rẹ lé wọn lọ́wọ́ kàmọ́ bọ́ kọ́ńkéwú? Jàmá, àwọn ọmọ rẹ̀, ẹni tí ń kọ́ àwọn ọmọ rẹ̀ ń kéwú, Ahlus-Sunnah wal Jamā'ah ni. Irọ́ òwúrọ̀ wọn pa fáwọn èèyàn? Ẹni tá ń wí yìí, èmi ò rò pé mo rẹ́ni náà rí, ìmọ̀ ẹni náà lè mẹ́mí o. Tí ẹmọ̀ ń gbà mí, ìyẹn máa mọ̀yàn táwọn èèyàn ní mọ̀yàn. Má sì rò pé yìí sọ ilé ìbúyá mo ń kọ́fà pé bí àbí kíní kan mọ́ dàrú kọ́ o. Èyí tá ń wí yìí wà lánàá kọ́ fún ọkọ̀bá, àmọ́ ó ní báwa tí mo ń gbé àwọn ọ̀rọ̀ kan kalẹ̀. Ibi ọ̀rọ̀ bá ti lọ náà láti mọ́ sí kíní ìlà sí mọ́ ń sọ. Ilé kéwú tí ń bẹ ní mọ́sálásí tí wọ́n náà ti ń ṣe tó kọ́ àwọn ọmọ rẹ̀ lọ, dákun, àfáà wo ní kọ́ wọn bẹ́ẹ̀? Ṣó ní súfí ni? Àbó nínú ọgbà tí ṣòkòtò rẹ̀ lókè? Irú òwúlẹ̀ wá ń pa fáwọn èèyàn? Ìwọ kọ́ mọ tiẹ̀ sọ́dọ̀ àwọn Ahlus-Sunnah wal Jamā'ah tó pè lọ́daràn, ọkọ́ mọ tiẹ̀ sọ́dọ̀ onísúnnà tó pè ní Boko Haram, ọkọ́ mọ tiẹ̀ sọ́dọ̀ ẹni tó ní wọn kìí ṣe mùsùlùmí. Ìgbà wọ́n wá kọ́ mọ tiẹ̀ síbẹ̀, ọ wá ń sọ fáwọn mùsùlùmí tó kù pé ẹ má dá wọn lóhùn o, àsálábùsí ni ọ́. Àṣewọ̀ ọmọ tó dáa, ẹmọ tó dáa, ìwọ mọ̀ pọ́dọ̀ àwọn ẹni tá bá fẹ́ tanra wa lókù, ẹni tó bá fẹ́ kọ́ ọmọ òun ó kéwú yanjú lè ní àbíkọ́ wálé kéwú alùsúnà lọ mọ́jẹ̀ tán o. Kò kódà bí súnà ní bá ti lè wò ó mọ lára wọn, ọmọ pé àwọn eléyìí serious sí kéwú yàtọ̀. Tó bá dé mọ́sálásí wọn, ọmọ pàwọn eléyìí serious sẹ́sìn yàtọ̀. Ká mọ́ tanra wa, a bá fẹ́ mọ́ tanra wa lókù. Ìbọn bẹ fọ́ dé ẹ̀ka bọ́ tí débi pé ta ni wọ́n jẹ́ ń lọ́bẹ̀ ń, wọ́n jẹ́ ń lọ́bẹ̀ ń, ń bá bọ́ lọ́bẹ̀ kò ní dáa. Tí wá ní táwí ìkéṣò nìkan o, olómi pòkìtì tí a pọ́ ọmọ rẹ̀ kan náà ní tó náà mọ́ ń pariwo báyà alùsùn náà, ee kìríkan ní wọ́n, kìríkan ní wọ́n. Ẹ béèrè lọ́wọ́ náà, òun mọ̀ tààrẹ yẹ̀ yóò lóhun lọ lálùkùránì, bàbá òpùrọ́ alálùkùránì kọ́, alálùkùránì rí. Àwọn ọmọ tí ẹ̀ tóhun náà bí ọ̀dọ̀ afá àtàwọn ọmọ rẹ̀ tí ń kéwú ọ̀dọ̀ Ahlus-Sunnah wal Jamā'ah, ó náà sì bọ́ta pé mọ́kí lọ́dọ̀ Ahlus-Sunnah. À ń pè àfáwà kan lọ́nà àgbára, àfáwà Hasan Salahuddin hafidhahullah wa ra'ah wa saddada khutah. Kókó tí mo dá ìyá àwọn èèyàn mọ̀ wọn dáadáa, kódà ẹlòmíì lè mọ̀ wọn mọ̀ pé aṣẹ́kú túbí lè dákọ̀ àwọn àlùfáà wa yìí, èmi àti wọn ò ṣe níjà ọ̀rọ̀ mọ̀, ó lè a lè ní kíní kan pé mo gba ilé yìí, gba ilé, a sì jọ bá sì bára wa fà tán, kò sí tó ní a mọ̀ pera wa tàbá ní abẹ́ bára wa sọ àwọn ọ̀rọ̀ míì. Ọ̀dọ̀ àfáà wa yìí ó ní èyí tẹ́ ń pè lóní Kùránì ń bẹ́ẹ̀ ló kó àwọn ọmọ tí ẹ lọ́kọ́ mọ́ ti lọ rí kéwú. Mo rántí lọ́dún kan wo àfáà lè bá mú Al-Arabiyyatu lugha tiwa, ó ní tíra kan in tó yẹ kọ́rọ̀ yóò já mọ́ mi lọ́wọ́ ní ìmọ̀ ọ̀rọ̀ kan wá sọ débẹ̀ pọ̀ ilé kéwú àwọn àlùfáà wa, wọ́n wá fẹ́ lo tíra tí wọ́n ní kí wọ́n mú wá yìí mẹ́, tíra Arabiyya ni, ó wá jẹ́ júzí òbí mélòó kan, amẹ́yọ kan nú ẹ̀ láti láǹfààní àti tẹ̀jáde, ó sì gba owó tó pọ̀ lọ́dún náà. Ọlọ́run bá ń sa wọn ọmọ ìyá tó dìde sí, Ọlọ́run bá ń san wọ́n lẹ́san olóore, jazahullahu khairan wa barakallahu fihi. Ilé kéwú àwọn àlùfáà wa, àwọn wá rí tíra pé ah, tíra yóò ṣe dáadáa, because ọ̀nà tá a gbàgbé kalẹ̀, ó jẹ́ ọ̀nà tó jẹ́ manhaju hadith, ìlànà tá a fi ń kẹ́kọ̀ọ́ èdè Lárúbáwá lé ní tíra òun lẹ́wọ̀ yìí. Tíra yìí ni àwọn afẹ́ lò nílé kéwú ọ̀hún. Bí yẹ bá sì tán rẹ̀ lókù, ó kọ́ mi bẹ́ẹ̀ gbàgàdà gbàgàdà, ó ní Abdulhakim, I'dad Abdulhakim Abdulrahim Al-Kutubi. Tíra yìí náà wá request fún lọ́dún náà, ó ní ẹ̀rí pé ọba kan sí báyìí, àwòrán ni wó kàn sí bọ́ rí mẹ́, àwòrán ọkàn mọ́ra àwòrán lásán, bí kí àwòrán èèyàn, àwòrán kinní kan, àwòrán tíà, àwòrán àwọn ọmọ bọ́ ti máa rínú àwòrán tébù tọ́lá àwòrán tó ń wò ó kéwú lọ wò wọn o. Iṣẹ́ tí èsì iṣẹ́ tó múrò ní dání, tó mọ́pọlọ dání ni. Tó bá sì mú dání, tí wọ́n náà bá mú táwọn ìdání, wọ́n mọ̀ pé ìgbà táwọn kan rí wọ́n ní á kìí ṣe Nàìjíríà yìí náà ti tẹ́, Nàìjíríà náà ti tẹ́, Èkó ń bì náà ti tẹ́. Tọ́ ṣẹwárí òǹlẹ́wọ̀ ẹni pé kò jọ bí ìgbà téèyàn ẹ̀ ṣe bí ìwé lẹ́fẹ́ kà ní, kìí ṣe ìwé, kéwúlò náà débẹ̀ òun, kéwú náà advance débẹ̀.
Láyé wọ́n sọ fẹ́yìn oníwèé pé ẹ lọ rí fara yín balẹ̀ kí wọ́n dẹ̀ ṣe kìí ṣe kíni, kìí ṣe nǹkan eré. Tíra yìí wá ní bóyá mo ti ẹ̀fẹ́ gbowó rẹ̀ lọ́wọ́ wọn láwá sọ̀rọ̀ débẹ̀ kí àwọn ọmọlé wọn ah ah lọ́rọ̀ ọ̀rọ̀ tíra yìí sàlábà débẹ̀ wá di pé ah ó dá afá àjẹjọ máa ń fa nǹkan, àwọn ọmọ rẹ̀ gan wà lọ́dọ̀ àwọn gan tíra tíra yín o, bóyá ròdò táwọn ẹ̀hún ó rà kẹ́ ẹ̀ níbẹ̀ ah ṣé kòró kọ̀ mí bẹ̀ ni tó ní Boko Haram ní wá wọ́n ní orí íńtánẹ́ẹ̀tì lẹ́jọ́ ń fa gbogbo orú yìí o. Àwọn ọmọ ni ó ṣàmùdélé yóò ṣàwò èèyàn, ọmọ èèyàn ò sì ní múrù kí ní ìdílé ọ̀yẹ̀wò pé ah bóná ti mú tíra yìí wá, ọ̀fẹ́ yẹ̀wò pé ah ilé yìí bó ló ti rí. Tó bá wo ìmọ̀ ọ̀wá gbọ́dọ̀ wo bá kíyàn jẹun tó lajú sí ẹ̀kọ́ dáadáa, ọ gbọ́dọ̀ wo tọ́kọ mọ́ wo kọ ẹni ó ṣe. Ẹ dákun, èmi ò sì mọ́ nílẹ̀ Yorùbá yìí bóyá ọgbọ́ Abdulhakeem Abdulrahim Al-Kutubi kọ mọ́ mọ̀ pé èyí tó ń pè Boko Haram ni. Ẹ sì ń lò ó, ó túnmọ̀ sí pé ẹ ń lo tíra wa nílé kí nílé yín fáwọn ọmọ yín ẹ̀mí kẹ́kọ̀ọ́, ẹ ń lọ lé kéwà àwọn alùsúnà ń kọ́ àwọn ọmọ yín lọ́bẹ̀. Irọ́ wo lẹ́mọ̀ wá pa fáwọn èèyàn lórí social media pé kíní kan ní wọ́n, ẹ̀hànà ní wọ́n, alágbàkùn ní wọ́n, ẹwọ́n ọmọ yín lọ sọ́dọ̀ wọn, ẹ má ṣe gbá, ẹ má ṣàwò. Níbi àsìkò lockdown, fẹ́ pàkíyèsí àwọn èèyàn ni o, lásìkò kí mo pé àsìkò lockdown tí ọ̀rọ̀ COVID-19 gbalẹ̀ tó gbàlú kan, ọlọ́dàkùn irú àdánwò ọlọ́mọdé wọnú ayé mọ́ o. Àdánwò o, àwọn èèyàn ìbọn bẹ̀dẹ̀ ní kódà mùsíbà rẹ̀ ìsì ń dà wọn míì láàmú dìbà tí ń wí yìí, mùsíbà kí ni pandemic wọn. Lásìkò yẹn ẹ rí pé mufti kan náà, mufti ọ̀rọ̀ tó kàn yín, mufti kan náà, ẹ rí pé wọ́n gbé fídíò kan jáde ń bí àwọn èèyàn mọ̀ bóyá ti ṣe before ọgbà àsìkò lèmi rí dé fídíò bí tọ́ mọ bí ọmọ ọdún 2 àbọ̀ ọmọ ọdún 3 4, ọmọbìnrin kékeré báyìí, bọ́mọ ọmọ ní o, bá bí gbẹ̀yìn ní o, àmọ́ bọ́mọ ti jẹ́ musamọ̀pọ̀ ọmọbìnrin ọmọ àti mufti àwọn àjọ ń ṣeré pa lórí bẹ́ẹ̀rì bàbá àtọmọ ẹmọ èèyàn sàmọ́ àwọn ọmọ kéèkéé ohun èèyàn máa fi wọ́n mú dùnú náà ni. Ọmọ wa ń ka alukur'an bí wọ́n lọ́nà ọmọ wọn ṣe kí ni ń ka alukur'an. Ẹ lọ wo ohun tọmọ náà fi ka alukur'an níjọ náà, kò lóhun markazi, kò sí lóhun àdàbíyà, kò sí lóhun zùmùrà, ohun wọlọ́lọ́, ohun àwọn ará Lárúbáwá, ohun àwọn Saudi Arabia, ohun tó sì lóhun àwọn òwò náà gbé wọ àwùjọ wa yìí, àwọn Ahlus-Sunnah wal Jamaa. Bàbá fẹ́ tanra wa lókù, amọ́rú ohun tẹ́ fi ń kí ẹ̀yin gan ní tẹ́ mọ́ ń bára yín jà sí, ẹ mọ́ ń bára yín jà sọ́rọ̀ ohun pé á ohun yìí ohun bàbá kìíní kan ní ohun yìí tẹ́lómi bá lóhun invent gan ni ọ́ invent rẹ̀, ohun Alájì kìíní kan lọ ń lò. So ní kálukú náà fi mọ àwọn Ahlus-Sunnah ni pé bí wọ́n bá kí Al-Kùránì tí wọ́n èé sábà lóhun àdàbí àwọn èé sábà lóhun mọ̀lẹ́kà, kìí ṣe haram o. Ìdínú lẹ́sẹ̀ rá àwọn mínú súnà náà pé wá ohun làwọ́ mọ̀ lò, ẹ máa lo àdàbíyà, ẹ máa lo mọ̀rkàzíyà. Bí bá ṣe pé àwọn tí mọ̀ ń jáná sí àyàn mọ̀ mọ̀rkàzíyà lò dáadáa, wọ́n bá lo mọ̀rkàzí mi jẹ́jẹ́ ẹ̀ ńgbà ṣe pé tá a fi ṣe kínú tá a fi kírun náà kí la fẹ́ mú ni pé gbogbo yín one way or the other, ẹ ní àwọn ẹ mọ̀ pé nǹkan jòkó sọ́dọ̀ àwọn alùsùnà ìjọba fi tara wa lókù, tá a bá fẹ́ tara wa lókù. Nísìnyí ẹ wá máa wọ ẹ máa kíyèsí kinní kan, ojú kálukú náà ti là, etí kálukú náà sì rí, kálukú náà sì ń fojú ara wọn rí. Ẹ̀yán nìkan bọ́ta ní ó dà pélé náà ni olórí ìjọ àwọn ajájá yìí náà ni wọ́n ló bọ́ta ń jò ní pé ẹlẹ́kíw kan ẹlẹ́kíw Agége àyíwó ní ẹyẹ múrú tí náà wà á kí máa fà ní federal government ní ọmọdé àtún nǹkan mí mẹ́rin ló ní tá ń gbọ́ o, èyí táwọn èèyàn rínú ó ní tá ń gbọ́ o, bàbá àkànfẹ́ lọ bẹ̀rún ní ṣòfò torí kí tẹ́yìn wá káàkiri báyìí náà nísìnyí àmọ́ tẹ́yìn wá Ọlọ́run sì ní jẹ́ rí ẹ̀ sàbíjàmá àmẹ́mì ò ní wọ́n lọ bẹ̀rún. Àwọn bàbá fẹ́ tanra wa ló kù, bàbá ní ẹjẹ́ àjọ ọmọ kọ́ àwọn ọmọ kéwú ara wa jáde, wàláhì kálukú mọ́ tó wọ́n. Wọ́n bá sì ní kó ní kálukú náà máa jẹ́wọ́ ara rẹ̀, kálukú mọ́ tó wọ́n. Oníkálukú ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, fara yí balẹ̀. Ahlus-Sunnati wal Jamaa, èyí tó wá kàn mí jù mí eléyìí, mo kàn fàwọn eléyìí fèsì díẹ̀ lórí ibẹ̀ ni, àmì eléyìí kó máa jẹ́ ìtú àṣírí irọ́ rẹ̀ pé alábòsí ni ọ́. Àwọn ọmọ tiẹ̀ kódà yìí sọ fún ọ débi pé àwọn míì tán rọra lẹ́lé kí ó tó wọ́n lè fẹ́ gbàbẹ̀ ń lọ lẹ́nu bí oṣù kan sísìn, bóyá lẹ́nu táwọn ọmọ ń kọ́ wáyẹ́kì, wọn kọ́ wáyẹ́kì ni. Ọgbọ́ àáfàá tí ń kọ́ àwọn ọmọ kí òun kọ́ ló fẹ́ bìnrin information.
Nǹkan àfáwọn bóyá la sọ̀rọ̀ rí láyé, ó ti ẹ̀kú bóyá a sọ̀rọ̀ rí láyé èní nọ́mbẹ̀ nínà lọ́wọ́. Àmáwọn èèyàn tó ti mọ́ kí náà tí wọ́n fi lájú ọdún 2 pẹ̀wẹ́ tó ń sọ̀rọ̀ yìí o, báyìí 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 o. Ìgbà tí kìíní wá ṣẹlẹ̀ lánàá, mo wá gbé fóònù wá ń pè àwọn ẹni náà jẹ́, ẹ sọ̀rọ̀ báyìí báyìí fún ṣé bẹ́ẹ̀ kọ́ lórí mọ́ ni. Ìgbà tí wọ́n tún wá júwe fún mi, wọ́n tún wá ní àá tí ẹ̀ mọ́ lé kéwú táfà òun gan ti kéwú ni àfáà ta ní kó àwọn ọmọ rẹ̀ yìí. Ilé kéwú gbó wọ́n bá dárúkọ Madrasatu Uthman ibn Affan, a lámùkòkò wọn níbẹ̀ ni a èmi títí ń bẹ, mo kọ́yàn ń bẹ, ó kúrò ní pé ilé kéwú tà sí wí ilé kéwú àwọn alùsúnà paraku yẹ́yẹ́, mùdírù lè kéwú alùsúnà Fadilatu Sheikh Tajuddin Uthman. Àwọn àfáà tó kọ́yàn bẹ kí ni wọ́n? Àwọn alùsúnà ọmọlú àtàwà tí kọ́yàn bẹ káwọn àwọn ọdún àwọn Sheikh Abdurrauf Bello, Sheikh Said Hamza, Ustad Abu Lubaba àti gbogbo àwọn èèyàn báwọn àwọn tó ń kọ́yàn kí wọ́n bẹ̀rù Al-Ustad Mas'ud Alágbàlá, èmi náà sì ṣe ń bẹ́ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ gbà nígbà náà báyìí. Àmá lẹ́ni àsìkò tí ẹ̀dá àwọn àsìkò sẹ́ gangan nu, ọ̀tọ̀ níbi títí tí sí láàárọ̀, ọ̀tọ̀ níbi títí tí sí rọ̀lẹ́, ọ̀tọ̀ níbi títí wá tí sí láàárọ̀, alẹ́ ni wá máa ń wá bẹ́ẹ̀ ní Uthman ibn Affan. Mo wá ń bí ẹnu pé ẹ ṣúọ̀ pé bẹ́ẹ̀ mo ní ó yẹ kí wá mẹ́ni ọ̀nà wa ni, ó dàbí pẹ́yìn ti kú ń bẹ́ẹ̀ káfà yẹn tó dé, ó dàbí pẹ́yìn ti kú ń bẹ́ẹ̀ kíkí ni káfà yẹn tó wá kí ń bẹ́ẹ̀, bóyá bẹ́ẹ̀ náà tí a pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ìmẹ̀. Ìgbà wọn kó ti àwọn tí wọ́n tún máa fáwọn dáadáa wá já wọn tó ṣe pé àwọn tí ń bẹ nílé kéwú nígbà tí mo ti ṣe ń bẹ. Nígbà dárúkọ àfá kan, àfá Abdulrahman, wọn á mọ̀ máa fá wọn ni ẹ̀hẹ́n àwọn mẹ́ni ò ní dáadáa. Tó bá yẹ pé irú àwọn èèyàn báyìí, ẹni yí ẹni tí ó dúró dáadáa bí súnà nù wọn níbẹ̀ ni. Irú ẹni tá ní ọmọ yìí ń kọ́ ọmọ lọ́dọ̀ rẹ̀ nísìnyí, irú sáàdùwà sáàdùwà sàṣọlá òdin, àwọn yìí wọ́n mọ̀ gba súnà yé súnà tó wá gbọ́ súnà má jẹ́ pọ̀ àwọn tó ń ṣe. Àwọn yìí gan ọba mọ́ tán mọ́ ń báwọn èèyàn fà ń gbà mí ẹ̀fẹ́ ni àti ẹ̀wọ̀n báwọn èèyàn fà yóò yẹ kẹ́ ṣe kí ni, yẹ kẹ́ ṣe sùúrù. Níbi táwọn yìí wọ́n yanjú dé, wọ́n ti wà ń jòkó kan níbi táwọn kan ti kẹ́kẹ́ mi tá a sọ yìí gan, táwọn yìí tún sọ̀rọ̀ tèmi gan pé àfáwò kàwú rẹ̀ tó lòun bá wí gan kò ṣe ti kàwú gan dáadáa. Àwọn yìí tún gbà pé èsè ti kàwú dáadáa. Kó wáyé pé irú àwọn yìí lọ wá lẹ́lẹ̀ kọ́ ọmọ yín lọ́dọ̀ wọn, yóò sì wọlé wá pa fáwọn èèyàn. Ẹ máa bọ́ta, ẹ wá ń dọ́gbọ́n, ẹ wà pòsíṣẹ́ ṣe o. Ẹ̀yin jàǹfààní súnà fáwọn ọmọ yín. Ẹ ti mọ̀ káwọn onísúnà àwọn lóní kéwú. Ọ̀rọ̀ Kùránì tó sọ ń bọ̀ wá bẹ́ẹ̀ o, torí tó tì wọ́n lọ bẹ̀rẹ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀ nísìn, insha Allah. Ní tó tì wọ́n lọ bẹ̀, tó tì wọ́n tán fi wà forced láti jẹ́ kó ní súnà náà ń fẹ́ kó máa kọ́ àwọn ọmọ wọn kéwú. In fact, tán bá dálé ìwé lẹ̀ ní ṣogbúrú àwọn wọn wọn yìí, yẹn bá dálé ìwé lẹ̀, wọ́n máa ń wá kó ní súnà wá bá wọn ẹ́ẹ̀dì skul àwọn. Wọ́n máa bá láwọn fẹ́ gbé gbogbo wọn náà tí wà forced àti máa gbé tàfíìdùl Kùránì wọnú ilé ìwé. Tá ń bẹ̀rẹ̀ rẹ̀ láwùjọ wa ilẹ̀ Yorùbá yìí. Ẹ̀dá kọjá, tá ń bẹ̀rẹ̀ rẹ̀. Àwọn onísúnà náà bẹ̀rẹ̀ rẹ̀. Náà bẹ̀rẹ̀ pé tọ́wọ́n bá ti ń kàwé ẹ má jẹ́ kán máa há Kùránì. Gbogbo yín náà lẹ́yìn náà ti ń ṣe bẹ́ẹ̀, a máa rí gbówó lẹ́yìn ibi tí yín wá. Òun náà ni ò jẹ́ kó lókò, ni ò jẹ́ kó nítumọ̀. Wọ́n ni òjò nítumọ̀ lórí tó mú wọn débẹ̀ nù. Ẹ dákun, rú àwọn tán wá tó báyìí, ẹ wá gba gbogbo orú wọn, ọ wá gbà wọn sọ́dọ̀, àwọn àlọ́ kọ́ àwọn ọmọ, ìwọ wá bọ́ta, ìwọ ẹ ibi tí ń lọ lẹ́ẹ̀kan, ìwọ àti gbogbo orú yìí báwọn, ẹ̀yin fẹ́ máa jàǹfààní àwọn onísúnná. Ẹ ti mọ̀ pọ́dọ̀ wọn ní kinní yìí wà, ẹ̀yin ò wá fẹ́ jẹ́ káwọn ẹlòmíì kan jàǹfààní, ó sì bẹ̀rù Ọlọ́run, ó sì bẹ̀rù Ọlọ́run. Ẹ máa wá wọn ní súnà káàkiri pé àwọn náà fàsìkò lẹ̀ fún rúkiní yìí. Ìwọ náà mọ̀ pé rúkẹ́ ó ti ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn tí yín kéwú kẹ́kọ̀ọ́ dá gbogbo ẹ̀kọ́ ní. Wọ́n bá kọ́ àwọn ọmọ lọ sọ́dọ̀ yìí ọdún 5, ariwo alef alef bá ta ta, àwọn ọmọ máa pariwo ní ìtàn náà wọ́n nìkan. Àwọn èèyàn wá mọ́mọ́ ọ̀dọ̀ wọn ní súnà kọ́ mọ́ lọ́dún kan ni yóò ti mọ́ mọ́ yóò láti ń kànkan. Ẹ̀yin wá rí páwọn èèyàn ti ń lọbẹ̀, kẹ́ bá lè mọ́ jẹ́ káwọn èèyàn lọbẹ̀ mọ́, ẹ wá ń dọ́gbọ́n sí wọn lórí. Boko Haram ni wọ́n, àmẹ́yìn mú ọmọ tí ń lọbẹ̀. Ìyẹn alábòsí wọn náà wọn náà yìí. Ọlọ́run ṣàánú wa. Allegation tí mo wá rí pé ó need the clarification. Tẹ́lí gbogbo Boko Haram ni wọ́n, gbogbo yẹn ti mọ̀ pé irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Oníjàmbá ni wọ́n, ẹni bá lóní súnà nù wọn lọ́rẹ̀ẹ́ yóò mọ̀ pé irọ́ lẹ̀ ń pa. Ọ̀daràn ni wọ́n, káyàn mọ́ wọn lọ́wọ́ níbi tó ti pààyàn. Ẹ̀dá kò bá léyàn ọ̀daràn, ẹja máa kóra wa jáde. Nínú àwa àti yín, ta ní ń ká orí èèyàn mọ́ lọ́wọ́ nílẹ̀ Yorùbá yìí? Kan wá mú alùsúnà kan, kan wá ní pé orí èèyàn tó gèrè, níbo lẹ́ ti rí? Wọ́n wá mú alùsúnà kan, kan wá ní wọ́n ká irun abẹ́ obìnrin mọ́ lọ́wọ́, ó sì já àfáà. Irun abẹ́ obìnrin, kí ló fẹ́ fi ṣe? Tá lọ dáràn?
Àmọ́ sọ rí tí wà tí Malam Yusuf Adépọ̀jù tó ń fa Ọlọ́run, àwa ń wo kíni àwọ̀ yìí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àmọ̀pọ̀rọ̀ ó sì débi tó lápẹẹrẹ. Èmi sì ti bá wọn yóò náà, mo bá wọn sọ̀rọ̀ kan dákun o. Iṣẹ́ ìdí ẹ̀kọ́ tó wá bẹ̀ wọ́n níṣe tí ó tún wá digbẹ́ wa ní gbogbo òtún lọ́mọ́ o. Tó dé àgbẹ́jọ́ ka ìkan ilẹ̀ Yorùbá yìí náà, àbí ògbówó gbọ́ ní ń dọ̀rọ̀ débì kan, ìjọ tó lóun ó bẹ, tó lóun ó bẹ, tí ẹgbẹ́gbà tí àbá bínú tán, àwọn ni ah ah sọ́rí tí báyìí lè ṣe ìpè fún olórí ilẹ̀ yìí, ó sì gbọ́n sánmọ̀. Kájẹ̀ tí wá ṣẹ́ fún jọ́nà kan ti gbọ́n sánmọ̀ jọ́nà tí a gbogbo eléyìí ò ní mọ̀ tẹ́. Ọlọ́run sí àdúrà. Ó jẹ́ pé yóò náà pé yá bínú ní ọ̀rọ̀ bí àwọn bá ilé gbọ́n sánmọ̀. Àmọ́ bí tákàn gbé sí toró ní Muhammad kan, Muhammad ní pé dáwàtul mazlum laysa baynahu wa bayna Allahi hijab. Muhammad tákàn lè gbé sínú, àmọ́ ìsìláhàtún kan níbi àwọn Súfí náà wọ́n sábà sọ́rọ̀ ọ̀rọ̀ pé ah, ìgbà ní sọ ọmọ yẹgbẹ́ àwọn ká nínú jọ́ náà kaná bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ ní tí wọ́n ti gbọ́ sọ́mọ̀ bóyá àwọn yóò níbi àwà lẹ́ni. Jàmá Mùsùlùmí, ọlọ́mọsá ṣàánú ẹnì kọ̀ọ̀kan wọn. Allegation tí mo wá ní ká ó ní the clarification. Ó ní tó sọ ń pa àwọn alùsùnà wí ka Kùránì, ó ti pẹ́ tó ti mọ́ ń sọ̀rọ̀. Ẹ̀ pọ́ ti sọ ní pé Buhari ni wọ́n, sọ́yí Bukhari náà mọ́ ń ká o, nígbà kìnnìkan náà mọ́ ń ká o. Eléyìí náà ní sọ ní ẹ tẹ́wà sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ báyìí, wọ́n mọ̀ ní àdísì sọ pé, wọ́n ní sọ pé Kùránì sọ pé. Níbi eléyìí náà, ó ní wòye ka Kùránì o, ọ̀tá Kùránì ni wọ́n, kìnnìkan kìnnìkan, òpùrọ̀ nìyí. Ṣẹ́rí jàmá Mùsùlùmí, láyé lónìí, Alukur'ani nílẹ̀ Yorùbá yìí, àwọn tí ń gbé Alukur'ani lárugẹ jù nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ yìí ni o. Ó lè dọ̀la kẹ́yìn onísúfí náà padà mọ́ sí làákàyè lọ́bẹ̀ o. Torí mi nípa àwọn kan tí ń sọ jínú yín. Àti ìran àwọn míì onísúfí ní pé àwọn ti lajú sí di kéwú sámú. Tá ti rí wọn pé, ah, àwọn ilé ìlọ́dọ̀, ah, ṣe ẹ̀ nínú wọn tí wọ́n sọ̀rọ̀ ń gbọ́ ọ̀rọ̀ kàfárò sí kàfárò ni. Ẹni bí ẹbẹ̀ sọ pálùsùn náà ní sọ̀rọ̀ tán yányán, torí àwọn náà mọ ká kóòtù àwọn àlùfáà tí wọ́n ti lọ. Ọ̀rọ̀ tó wá sọ yìí, wàláhì, àá, bàbá ńlá irọ́ ni. Ẹ jẹ́ ń gbé nítòsí bí. Ẹ̀yin alùsùn náà, àbí wọ̀tọ̀ bá jẹ́ alùsùn náà kan, dákun, má tó dá wàhálà kan sí mi lọ́rùn bí ọ̀rọ̀ tí mo fẹ́ wí nísìnyí o. Tí ì bá dákọ̀ àfáà àti ẹ, èyí tó wàá sọ pé kò dákọ̀ àfáà àti wa o. Àwọn lè kí ó tọ́lọ̀ bá kàn ní mo rí bí rántí, onígíní, o mo fẹ́ fi sọ̀rọ̀ báyìí nísìnyí. Ẹ gbọ́rọ̀ kan ti ṣẹlẹ̀ rí náà, táwọn kan láfáà kan báyìí, láfáà bá bọ́ta pé áá, ó tún fi ṣe aṣọ́ra ẹni kékeré kan nìkan làwọn ń ṣiṣẹ́ gba àwọn àfáà súnà, àà, nínú ọ̀rọ̀ wọn ti júwe pé irọ́ o. Àwọn àfáà ilẹ̀ Yorùbá tán dá sọ̀rọ̀ ní kíní, àwọn là ń bá wí. Kí wọ́n míì mọ́tò á ní àfáà yìí kan náà mọ́ sí dáwọ́rọ̀ àsọ̀rọ̀ rẹ̀. Àfáà yìí kan náà mọ́ kọtíra àsọ̀rọ̀ rẹ̀, dákun mọ́ fi yóò dá nǹkan lẹ̀. Èmi kàn fẹ́ clarify ọ̀rọ̀ ni. Lánàá òde yìí, ń bọ́ mọ́ láwà lánàá. Àwà lákùrẹ́, kí la lọ rí ṣe ń bẹ́? Wọ́n lọ rí ṣe hafla fún, a lọ rí ṣe hafla fáwọn ọmọ tí wọ́n ṣe Alukur'ani. Kí náà ṣe ń pa Alukur'ani? Kìí ṣe pé wọ́n kà ní, wọ́n mọ̀ kàkọ́ wò. Kìí kí wọ́n gbà fún ẹgbẹ́ alifatia, alifatia, nù ṣẹ́dá fatia náà, àná, bá fatia bá, lábálé ṣẹ́dá fatia lá, bá àlá, tá fatia tá, lábálé ṣẹ́dá fatia tá. Àwọn jẹ́ gbogbo ẹ̀ ti ṣe ńlẹ̀ Yorùbá tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ nu. Eléyìí àwọn ọmọ tá a wí yìí, àwọn ọmọ wọn mọ Alukur'ani ní ti kíká, ní ti mímọ̀. Wọ́n mọ̀ ọ́ ká ní ti kíká. Wọ́n mọ̀ ọ́ pẹ̀lú tajwidi, kéèyàn pé kí owó ti yẹ kó pè é, wọ́n mọ̀ ọ́ pé. Wọ́n wá mú Alukur'ani láti Súratul Fatiha tó fi dé Súratul Nas, wọ́n há sí agbárí. Àwọn ọmọ táwọn wí yìí, àwọn ọmọ ọdún 11, ọmọ 13 years, ọmọ 14 years làwọn ọmọ táwọn wí yìí o. Gbogbo Alukur'ani tí ń bẹ nílé ní agbárí wọn. Nílé kéwú Darus Sunnah lákùrẹ́, mo wà ń bẹ̀ lánàá lójú mi ni. Àwọn ọmọ yìí sọmọ mẹ́rin o, wọ́n yìí sọmọ mẹ́fà, wọ́n yìí sọmọ 10 o, wọ́n yìí sógún ọmọ o. Torí pé lẹ́yìn ìtànà tán ṣe, wọ́n ṣe kejì láàárọ̀ yìí nìsín. Wọ́n bá parí tèní, lọ́sẹ̀ tó ń bọ̀ wọ́n ṣe. Ìjọ ọ̀sẹ̀ tó ń bọ̀, Sátọ̀dé rẹ̀ àti Sànńdé rẹ̀. Tọ̀ sí àwọn ibi tí ń lọ bí ọ̀rọ̀ yìí nìsín. Ibi tí mo wá ń lọ rí. Ní Darus Sunnah, èmi àtàwọn bàbá wa Fadilatul Mudir, Ad-Doktor Luqman Idris Shekoni hafidhahullahu ta'ala wa ra'ah wa saddada ila al-khayr khutah. Ibi àwọn ọmọ tí wọ́n ń display kí lọ́wọ́, èmi wá ń dọ́gbọ́n fẹ́ mọ tí ń ṣẹlẹ̀. Ibẹ̀ náà tí wá tí ọ̀rọ̀ kan sí mi létí pé àbá àwọn ọmọ wọn, gbogbo àwọn tẹ́wọ̀ SS1 làwọn ọmọ wọn wà wọ́n tó fi parí Al-Qur'an. Ah, ibẹ̀ mo ti wá ṣe ń béèrè pé àwọn ọmọ skul à ń ṣe Wòlímọ̀ fún ni ká pé wòlímọ̀ tẹ́ ẹ̀ mọ́ ń pè é, kìí kàn ṣe wòlímọ̀ tí àwọn ọmọ skúl à ń ṣe kíní fúnlẹ̀ ní tí ẹ mọ̀ ni. Èmi ò mọ̀. Wọ́n sì invite me as lecturer. Àwọn ọmọ ilé kí ó lè mí pé torí dárùsúnà dárùsúnà ilé kí ó ní àṣàwọn ọmọ iléèwé náà parí Al-Qur'an. Àwọn ọmọ kí mo pè ní ọmọ àwọn ọmọ iléèwé àwọn ń sọ ètò tí ń bẹ ní skúl àwọn fún mi. Ìwọ tó máa rí ò bá ti débẹ̀ mọ́ kọ́ mọ́ lọ. Àwọn oríire tó fẹ́ kẹ́ ṣe rèé tó fi ní ẹ mọ́ lọ kí ó lọ́dọ̀ wọn. Wọ́n lọ mọ gbogbo ọmọ iléèwé tàwọn ní dárùsúnà, gbogbo òwe tí ó bá ká ìjọ tó bá ti dé SS1, àwọn ti prógrámù wọn débi pé ó gbọ́dọ̀ ti parí Al-Qur'an. Ó gbọ́dọ̀ ní o, ètò ní o, èyí sọ̀rọ̀ pé àwọn kan lè parí, àwọn kan ní ipò ọmọ kan wọ SS1 lọ́dọ̀ wọn, ìjásípọ̀ ọmọ ní ti parí gbogbo Al-Qur'an. Wọ́n sì ń parọ́ pé wọ́n yẹ kí Al-Qur'an. Àbáwọn àwọn alùsùn náà wal jamaa tó bá ti yọrú àwọn yìí lẹ̀ tàná ni oyi tójú mi ṣẹ̀ṣẹ̀ rí lánàá mo mú àwọn èyí tí sọ àwọn èyí tí mo ti wá mọ̀ nílẹ̀ tẹ́lẹ̀ o. Èyí tí sọ kílè tó ti lé kí ó wáyà yìí o, kílè tó tá ń bá lọ, kílè tó tá ń bá bọ́ ń bo làwa náà ń lọ o, fi ti yà yín lẹ́ o. Mo gbé láti ibi tí mo ti kúò lánàá, ibi tí mo ti kúò tí mo fi ń gbọ́ fídíò rẹ̀. Àwọn nílẹ́yìn yìí o, ẹni tó wá ní àdífì nìkan máa ń mójútó tó pè wọ́n Buhari sí pé Bukhari náà máa ń kà. Ẹ wá lọ sí Dárù Súnà pé àwọn ọmọ wọn mélòó náà ti parí sọ Bukhari? Kọ́lọ̀njẹ́ rí méjì. Kọ́lọ̀njẹ́ rí mélòó? Méjì. Kìí ṣe pé kò wù wọn kan parí ẹ̀, mọ́ sí bí wọ́n kórìíra Bukhari bẹ́ẹ̀ tí ń ṣe o. Àmọ́ Àlùkùránì náà gbọ́lá fún ju kí ni lọ? Yóò hadithi lọ. Ilé kéwú súnà tí wọ́n ti báṣẹ́ wọn débi àwọn ọmọ wa ti parí Àlùkùránì kan mọ́ Bukhari nílẹ̀ Yorùbá yìí, ó sì ló ń kà ké pọ̀. But nílẹ̀ Yorùbá yìí ó kéré nínú ilé kéwú onísúnà kan tí àníbá kan mójútó Àlùkùránì. Ó kéré, ó kéré tí ẹ̀kọ́ ẹ̀ gbọ́dọ̀ rí ni. Kí wá sàmójútó wọn kan kà á. Kí mò ń tẹnumọ́ fún ọ, kìí ṣe ìtẹ́yìn mọ́ ń kọ́ ọmọ wẹ́ẹ̀wẹ́jọ tẹ́ mọ́ pariwo alif, ọmọ ọmọ wà ń lé kí oyin ọdún 4 alif alif nìkan ní wọ́n pariwo. Ọdún 3 lọ́wọ́ fi mọ́ kọ́kọ́ ìdátù. Kí lẹ́ ń ṣe? Ẹ ń waste àsìkò ọmọ ọlọ́mọ ni. Ẹ ń waste àsìkò wọn. Mọ́nàká ìkásọ̀ lọ́rọ̀ fún yín. Àwọn onísúnà náà wá gbọ́ làjú wọnú kí ó pé kí ní yóò lé tó báyìí. Láàrin ọdún kan yẹ kó níbi tó mọ́ ti dé bá kí ó dé. Bóò lọ mọ́ ṣe máa lọ léèwé táwọn léèwé mọ̀ nìkan kindergarten 1, kindergarten 2, nursery 1, nursery 2, basic 1, basic 2. Kí ló dáyọ̀ oníkéwú náà lé nírú ẹ̀? Ọdún 5 ọmọ lè wá wà ní alif alif náà ló wà. Àwọn yóò tún wá fọmọ sún yín lọ́wọ́ láti bí ọdún 2 tọmọ tí ń sọ̀rọ̀, ọdún 3 tọmọ tí ń sọ̀rọ̀. Ọmọ wa wà lè kí oyin yóò máa pọ́ ọmọ ọdún 7 ń bẹ̀ kèkú ò nídìí kọ́ ìdátù. Ẹ̀yin lẹ́ni gbogbo orú nǹkan báwọn. Àmọ́ ní súnà ìjọ tọwọ́ bá ti dé báyìí, èyí tí wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ fún lọ́rọ̀ Al-Qur'an tẹ́ ń padà pé wọn ò mójútó. Ọ̀rọ̀ kí làpéjọ mọ́? Ọ̀rọ̀ Al-Qur'an. Wọ́n rántí gbà ìmísẹ̀ dádúgbò yìí, ọ̀rọ̀ tó kan wọ̀nyí náà díẹ̀. Ńgbà mo dádúgbò yìí, àwa bẹ̀rẹ̀ lè kéwú. Bá ti wá bẹ̀rẹ̀ náà nu ọ̀rọ̀ Al-Qur'an náà ni. Nígbà táwọn àwọn táwọn wí náà ni o. Nígbà tí ó máa lọ criticize wa lọ́dọ̀ àwọn èèyàn, ìwọ́n kojú bọlé àwọn òbí ládùúgbò pé ẹ má mọ́ ọmọ yín lọ sọ́dọ̀ wọn o. A ní kí ló dé? Ẹ̀rí àkọ́sórí nìkan náà ń kọ́, àwọn ọmọ yín ò ní mọ bẹ́ tí ń ka nǹkan. Ẹ dákun, kí náà ń kọ́ sórí ńjọ́ náà? Alukur'an. Alukur'an. Meanwhile, ètò sínú ọmọ ọdún 2, ọmọ ọdún 3, àwọn ẹ̀kọ́kọ́ gbájú kọ́kọ́ há nǹkan sórí lọ náà. Ẹ̀yin ẹ lọ wo àwọn oníwèé tó ń bá wà ní àwọn kí lẹ́ ń pè baby class, kí náà máa ń ṣe fún wọn mẹ́? Orin wọ́n kàn máa ka orin sí wọn létí náà ni, wọ́n kàn máa ha sórí, wọ́n kàn máa ha sórí lásán náà ni. Ìdáwọ́ fi máa ní ká máa ha orin sórí, ká máa ha kíni sórí? Al-Qur'an. Ìjọ tó mọ́ bá ètò tí wá bí wọ́n bá bẹ̀rẹ̀ kìrọ́ à ká tó láàrósù 6 ọdún kan, ó gbọ́dọ̀ ti máa Al-Qur'an, ó ti gbọ́dọ̀ mọ kìrọ́ à ètò nú. Wọ́n torí ẹ̀ wọ́n criticize gbogbo lékè wo ní súnà bó ti wá rí nù. Gbogbo lékè wo ní súnà bó ṣe kí ni jama bó ti wá rí nù. Àkúrẹ́ wá nù, tàkúrẹ́ tí mo wí ètò skúl nù o. Tọwárẹ́ tó lè kéwú wọn à bó lọ́ ṣe parí sánáwì tọ́ ní ha òdìdí Al-Qur'ani sórí ní Dárù Súnà nítọ́jẹ́ ń gbọ́ lánàá. Àwọn tún sọ ètò míì tó fẹ́ wọlé fáwọn ọmọ skúl kí tó kó mìta ọmọ skúl pé àwọn tí wá bẹ́tò kan dé sí pítọ̀ tọmọ bá wá parí secondary school náà kó tó lóhun ó lọ wọ yunifásitì, ó gbọ́dọ̀ tó parí thanawiya.
Àwọn gbà pé ńgbà tí ó bá fi lóun parí secondary school, marhala ìdádíyà ó ti wà lára ẹ̀, kó kàn parí thanawiya ní láàrin ọdún mélòó kan, ó parí. Yóò jẹ́ pọ́mọ ó ti hálù Kùránì ságbárí, ó ti parí marhala thanawiya, yóò lọ́kù kó máa lé kó máa lọ jámíà ni. Àwọn oríire yìí náà mọ̀ pé ń bẹ́ ń lé kéwọ́ àwọn onísúnnà, àwọn afẹ́ dọ́gbọ́n lé àwọn èèyàn kó mẹ́. Ẹ jẹ́ wá lọ sí Mahadu Ahli Sunnati wal Jama'a lábẹ́ Markazu Ahli Sunnati wal Jama'a ní fi Nàìjíríà ní Ìwó Òṣogbo, lábẹ́ àsíá Fadilatu Dr. Fadil Abiola Nuruddin Al-Imam. Jẹ́ kọ́kọ́ la prógrámù kọ́kọ́ bẹ́ẹ̀ ọ̀tọ̀ nílé kéwú sangiliti, ilé kéwú lápé ilé kéwú sangiliti, ìyẹn ni Mahadu Ahli Sunna wal Jama'a. Ní Mahad tí ó jẹ́ lé kéwú sangiliti, mo ti mọ̀ nísìn kìí sọdún ní kìí sọdún méjì, ètò ọbẹ̀ náà ni pé bẹ́yìn ó bá parí ní mahadu báyìí nísìn náà, ó gbọ́dọ̀ ti parí odidi Al-Qur'an, yóò sì parí ẹ̀ mọ́ kí mọ́sànàwíyá yóò ha sórí parí tà ń sọ̀rọ̀ epo mọ́ kàkọ́, yóò ṣe kí ni, yóò ha sí agbárí. Tọ̀ bẹ́ẹ̀ bá wá kú òun bẹ́ẹ̀, wọ́n tún wá ní barnamiju kan lọ́tọ̀ lábẹ́ mahad tó yẹ kí mahad náà ti rọ́nù yìí, wọ́n ń pè yìí ní Hufadul Mahad. Barnamiju Hufadul Mahad, iṣẹ́ tó ń ṣe ń bẹ́ ò kọjá Alukur'ani nìkan ṣangiliti. Kí la péjọ mọ́? Alukur'ani nìkan ṣangiliti, ma ha sórí nìkan. Barnamiju kí la pè yìí? Hufadul Mahad. Ọdún kan ní wọ́n fi ṣe mo gbà ọ̀tọ̀ tí ni yóò ń bọ̀ wá bí títí barnamij ẹ̀dá lamal gadi o, 7 months, sabat aṣọ. Tí wọ́n wá gbé barnamiju míì kalẹ̀ sóṣogbo, èyí ò ní barnamij i'dad ulama al-ghadi. Èyí ò ní pé a fẹ́ prepare irú àwọn wo ló yẹ kán já àfáà lọ́la wa, bóò làwọn àfáà ọ̀la ó ti rí, ẹjá prepare àwọn kalẹ̀ látẹ̀dí. Ọdún kan ní ó fi ṣe program. Ọdún kan, first 6 months ibẹ̀, kò sí nǹkan tó ọmọ tó bá rí bí wọ bẹ́ fẹ́ rán, ó fẹ́ lọ há gbogbo tó ń pè ní Al-Qur'ani, ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ há sórí. Tẹ́bí tó wá pé tó ń dé, mọ́mí ò fún mi lóúnjẹ ńlé ní òjẹ́ rí bí ṣe kéwù, kò sọ̀rọ̀ mọ́mí ò fún ẹ lóúnjẹ ńlé, oúnjẹ tó jẹ ìtì mẹ́mbì, aṣọ tó wọ̀ ìtì mẹ́mbì, ibi tó sùn ń bẹ lọ́dọ̀ wa, bẹ́ẹ̀dì wo lọ́ọ́ fi sùn àjogún ọ̀fọ́ kó kí lọ ní bùkátà sí tí ọmọ kí yóò bá sì ti bùkátà sí, mo fẹ́ jẹun tí ò tí mo fẹ́ mu, ọmọ tí sì ń bẹ lábẹ́ kè níyàwó kè bí mẹ́láwó, kí ni yóò máa rò? Ṣe kò nídìí kankan rò mọ́? Ìdí nìyẹn, ọpọlọ yẹn máa rí bí free. Wọ́n wá da Alukur'ani sagbárí lóṣù mélòó? Alukur'ani sangiliti tọrọ ní wọ́n ká Kur'ani. Àwọn alùsùnà wal jamaa, èmi ò bá alùsùnà tó fẹ́ sọ. Any local government tó bá mọ̀ páwọn onísúnà wà ń bẹ, eré tí wọ́n mọ̀ sáà níbò láti fi lè kí Alukur'ani lọ́lẹ̀. Àwọn táwọn bá tí ì rí fi lọ́lẹ̀, wọ́n mọ̀ sun ẹkún ni. Wọ́n gbẹ̀mí ti wà nínú gbó ayà yìí tó yẹ kí mo dáríra mi bí ọlọ́mọsá àtúnṣe àlékún dáadáa. Àwọn ilé kí omi tó tún wà, àwọn branch pọ̀, kò jẹ́ kán níbi concentrate sí àdúgbò yìí nìkan. Eré bò láti gbé àwọn bàrọ́ méjì kan kalẹ̀ láńsá káàkiri báyìí. Pèsè bí náà a gbọ́dọ̀ yí ẹ̀kọ́ Al-Qur'ani níbí, a sì gbọ́dọ̀ yé, a sì sáré rẹ̀, a sì sunkún rẹ̀, a sì ń dààmú lórí rẹ̀. Jàmá, barnabi i'dad ulama al-ghad, ní ẹ̀bá wa ha Al-Qur'ani tán, ẹ wò ọ parí Al-Qur'ani tán, ọ ṣe mọ́ wá ha àdíthì wo lọ fẹ́ ha, àdíthì wo náà ha ń bẹ́ al-arba'una an-nawawiyya, ẹgbẹ́sẹ́gbẹ́ Al-Qur'ani, èwo ló jọra wọn lọ? Èwo ló ọgbọ́n tí ń parọ́ tí wípé àdíthì nìkan náà mọ́ mójútó. Gbogbo tí mo wá ń kà á lẹ́nu lékéwó onísúnà yìí, ẹ máa wá mọ bá múrú ẹ̀ wá lọ́dọ̀ tí àwa ń sọ̀rọ̀, ọwá ń fò gírí ṣe fáàrí, ògiri ògiri tí federal government kọ́ fún yín àbẹ́wò tí federal government wá kọ́rú ẹ̀ fáwà yìí náà, kí á kàn lẹ́sẹ̀ ká mọ̀ ìyẹn débẹ̀ ní ó tán. A bá ti mọ̀ ìyẹn débẹ̀, wọ́n ṣe kí ni? Wọ́n kọ́rú ẹ̀ lẹ́tọ̀ọ́ sí jù wá lọ, ẹ̀kàn lé ní àwọn opportunity ó tán. Ọwá fò gírí ṣe bọ́ ògiri nu, ògiri lásán nu, ògiri wall àníkílẹ̀ ṣe ń bẹ̀. Gbogbo orú àwọn bàrọ́ mi jù báyìí, ọmọ mélòó ní ń parí sánáwì ní gbogbo lè kéwù yíká sọ gbogbo ẹ̀, mélòó ní Al-Qur'an kágbélé kéwù lẹ Yorùbá yìí jáde, mélòó lẹ́ni tó máa sọ pé Al-Qur'an ní Al-Qur'an? Máa àfáà ti pọ̀ tẹ́lẹ̀ Yorùbá yìí, àfáà tí mo mọ̀ tí kálukú máa ń gbèjì fún pé é gbogbo Al-Qur'an bẹ lágbárí rẹ̀, onáà Alhaji Abdulghani Yaboto. Àwọn láyìí náà sọ pé Al-Qur'an bẹ lágbárí wọn, àwọn lẹ́sìn pé ó ní bá ti mọ́ fún Al-Qur'an náà ṣe lóòótọ́. Tó àwọn gbà yí tó kù, kí ni Al-Qur'ani a mọ́ tí lọ bẹ́ẹ̀.
Àmọ́ ìdábì gbájúmọ́ Al-Qur'ani, bó làwọn mọ́ ti mọ́ ha mùkọ́rọ̀rù lè kéwú lẹ́mọ́ gbé sí wọn lórí. Mùkọ́rọ̀rù lẹ́m ilé kí ó tó wáyìí tó serious díẹ̀ nù, mùkọ́rọ̀rù náà mọ̀ ha ságbárí. Èyí táwọn onísúnà fi ha Al-Qur'an. Kí sì ni mùkọ́rọ̀rù tẹ́ ha? Ọ̀rọ̀ àfá kan bí kan mọ́ ha kọ́là sí òkú. Ẹ̀dàkùn, èèyàn wá ha kọ́là sí òsàgbárí, ẹ̀dàkùn bó ní ó ti kí ni ọmọ produce? Àwọn tẹ̀ mọ́ ha ságbárí nù. Ọlọ́run kó tún ẹnì kọ̀ọ̀kan wá ṣe o. Àwọn àlùfáà wa tí wọ́n ti lọ, àtàbùkù wọn pé wọ́n fi ètò ìfìsòlù Kùránì lọ́lẹ̀ dáadáa. Àwa gbà pé ibi wọ́n lè bá ṣẹ̀yẹn dènà bàdé tọ́ àwọn onísúnà wá dénú, àwọn tí wá fi ẹjẹ́ kọ́ mọ́ hálù Kùránì kúnnú. Kìí ṣe pé ìtẹ́ tó wá gbìyànjú lé lórí tó yẹ pé àwọn náà mọ́ yáza ń bẹ́ kí wọ́n kan tó wá bọ́ta kọkàn wọn lánú ẹ̀yìn àsì kọ nígbà náà ẹ tí wọ́n kàlù Kùránì o, ọ̀tá kan ni wọ́n, Buhari sì ni wọ́n o. Ìwọ́n sì àwọn ọmọ tí ẹ onísúnà ní sí nǹkan wọn kéwú, ilé kí onísúnà lọ mú wọn lọ, ilé kí onísúnà lọ máa ọmọ tí ẹ lọ. Ìwọ nìkan kọ́, èyí ọmọ yìí náà ìbọn náà àwọn àfáà oníkà ọmọ rẹ̀ kéwú, àfáà onísúnà kò yí tí wá sọ ọmọ tí ẹ nìkan ẹ̀mọ́ tó tún wá sí lágbára mẹ́rin náà ni àgbára tó ló ń gbé náà ni ó. Èyí tó tún wá, òun tún wá bá bí àtàn sí ní àgbára máa tàn kankan náà ni ọ̀nà àdúgbò kan náà ni. Èyí tó tún wá bá dé, òun tún wá má àwọn ọmọ bọ̀dá rẹ̀, ọmọ mọ̀lẹ́bí, ó tún kó ogun ẹ̀, ó dọ̀dọ̀ àfáà onísúnà táwọn yìí. Irọ́ òsì wo lẹ wá ń pa fáwọn èèyàn? Irọ́ òsì wo lẹ wá ń pa? Ẹ̀yin náà mọ bí tí nǹkan wà. Àti fẹ́ mọ́ sọ míì ní kó má dàbí àmà àwọn tí wọ́n mọ́ ń wá lẹ́yìn inú yìí. Aláhì ọ̀rọ̀ kànrọ̀ ní àfi òwúrọ̀ àwọn tó bá fọ́lù sínú kò báyìí kán dáhùn kán wọ́n bínú. Ẹ̀dá kò bóòlẹ̀ tí ń ṣe kí ní yẹ júwe rẹ̀ fún wa. Àmà àwọn tí ó mọ̀ wá bá pé kí ni mọ́nájú dìrá sí ilé kí wí mọ́nájú dìrá sí. Ó di lè kí mélòó tí mo dákọ̀ báyìí? Sọ pé ó ti di ṣe ọ̀tọ̀ l'Àkúrẹ́, ọ̀tọ̀ ní kíni? Ọ̀tọ̀ l'Òṣogbo. Ẹ wá ń so lẹ́dẹ̀. Ń bọ́ mú pé ẹ̀dẹ̀. Ah, la ilaha illallah. Sọrí táwọn ti bẹ̀rún Ọlọ́run kó sásàánú wa. Ọ́ ṣe báwọn ohun mọ́ nǹkan míì tí ń jẹ́ kéwú kọjá kọmọ sáàmù hákùrá ní kò mọ́ há nǹkan sórí lọ ní ọ̀rọ̀ ọmọ ni. Àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ báyìí, ọmọdún mẹ́rin mẹ́rin, ọmọdún mẹ́ta mẹ́ta, ọ ti bá wọn ìdí kí náà wà? Ìdí ìfisùl Qur'an. Ẹnìkan mọ́ mọ́lẹ́bẹ̀ wá dé ọwẹ́ sálà ìfúnra, ah, ustaz, táwọn ènìyàn tó lágbára, ó ní kí ló dé? Ah, igi ìsáná náà fi ń ṣe mùrọ́jà. Mo ní igi ìsáná ṣe mùrọ́jà bá, ó ní ah, ó ní wọ́n wá kó igi ìsáná kalẹ̀ fáwọn ọmọ báyìí. Wọ́n wá kà bí wọ́n tán bá kọ ní àyà kan, yóò máa ka àyà wọn tó bá ti kà á, inna Allaha wa malaikatahu yusalluna ala nabi, ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. Yóò mú ìsáná kan. Ẹni báwọn. Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi, ya, yóò bá ti ká ó sì kí ni, ìsáná di mélòó? Méjì. Ó lè jẹ́ 50 times lóbi ká, ṣé bẹ́ẹ̀ ni àyú ẹ̀gọ́? Àwọn tó ń bẹ̀lẹ̀ dẹ́nà mẹ́wájú mi, tán lọ rí kí ó mẹ́. Àwọn ọmọ ẹ̀wẹ́nu o, sọ́lá àwọn wá ṣe tó débi pé àwọn obìnrin, àwọn ìyàwó lé, àwọn gbogbo wọn, Kùránì ní Kùránì ní. Àwọn àlùfáà kan bẹ́ ṣá kí gbogbo alámọ́ ìmọ̀ sábà lọ́dẹ̀ ṣe dáwọ́rọ̀ mbẹ́. Dr. Idris Abubakar hafidhahullah wa ra'ah. Àwọn náà ń sọ fún mi lọ́dún kan ìgbìyànjú àwọn ará Ẹdẹ. Àwọn àfáà bẹ̀ láwọn àfáà jàǹkàjàǹkà láwọn àfáà súnà ni o. Àwọn agbébàrì náà mi jù kan kalẹ̀ ń pọ̀ ọ̀rọ̀ Al-Qur'ani, ń pọ̀ ọ̀rọ̀ ilmul qira'at ń bọ̀ wá bẹ̀ náà, àwọn onísúnà ló fakọyọ mbẹ́. Àwọn àfáà wá rìlíìsì àwọn ìyàwó wọn láti inú Ramadan. Ìjọ náà iṣẹ́ tó wáyẹ kán ṣe wọn wádìí ṣe parí, ọdún fi wá dé. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn ọkọ̀ sí ní ọ̀gbọ̀n ọ̀rọ̀ dé báyìí, ẹ̀yà mọ́ sọdún bẹ̀ náà ni o. Wọ́n sọdún bẹ̀ kí náà lọ rí kọ́? Al-Qur'an. Al-Qur'an. Tó tó bá ń sọ̀rọ̀ ń pa Al-Qur'an ní gbàgbé ẹ̀ lọ́wọ́ báyìí, ọ̀rẹ́ ìyẹn sọ pé mutlaqan. Lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn onísúnà náà sì ń ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. A ti ń rà pẹrẹ pé òkè ó dà pé ẹ̀yin náà ti ń sọjí. Àwọn tá a sì nínú yín, àwọn táwọn náà fara kó nǹkan lọ́dọ̀ onísúnà náà ni. Ẹ̀dẹ̀nu o, sọ wá rí ń bẹ̀ oríṣiríṣi àwọn wá tàfà nánà. Ọ̀tọ̀ lọ́kàn ha Qur'an nípọ̀ ha Qur'an. Ọ̀tọ̀ wá ní ilmul qira'at. Àwọn ojúpọ̀nà tá a lè fi kí Al-Qur'ani ní ìtí ó jẹ́ kíní tó ń lọ bí kíní. Àwọn yìí ọ wà ní pé eléyìí inú kìrá mẹ́wàá ta ní, ó ti á kìrá mẹ́ta, eléyìí ó ti á kìrá méjì, eléyìí gbogbo kìrá mẹ́wẹ̀ẹ̀wá ló ṣe kíní níbẹ̀ lọ́dọ̀ rẹ̀. Wọ́n sì yàn àwọn kan mọ́ háságbáyé lásán bí àṣà ní ìdí ha. Nípa Al-Qur'ani nù o. Ṣé wá rí gbogbo gbìyànjú tí wọ́n láwọn alùsùn náà ń ṣe lórí ọ̀rọ̀ Al-Qur'ani yìí, bẹ́ẹ̀ bá bá ó débi hadithi bẹ́ẹ̀, wọ́n ń gbìyànjú náà, àmọ́ kò tí ì yọ tó báyìí.
Wọ́n gbìyànjú ni, àmọ́ kìí ṣe kí ni. So ìgbìyànjú wọn lórí Alukur'ani ó ti yọ gan ju gbìyànjú wọn lórí ọ̀rọ̀ hadith lọ. Ẹ̀rí pé lẹ́yìn kan náà ṣe máa ń fẹ́ bú wọn pé ẹ̀ràn mọ́lúgà ọmọlúgà nídìí lógà ní ìsìnkú ní kálukú yóò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìlú wo láti kúrò nísìn? Ẹ̀dẹ̀ àbí tó lọ Ṣakí, tó lọ bó mọ́ pé lọ Ṣakí nínú láfẹ́ kànú eyín adípèlé agbóná tí wọ́n sọ Yorùbá rẹ̀. Kí ni túnmọ̀ eyín adípèlé wọn? Sáwọn tẹ́yìn wọ́n máa ń jẹ́ dọ́bù yẹn. Ok, ẹ̀yìn náà wá ṣe kà náà rí pé wá pọ̀ ju bó ti yẹ lọ náà. Yorùbá gan burú gan. Torí gbogbo Ṣakí kò lè tó 200 láyé, àbí 200 lè mọ́ bẹ ní ṣé 200 ní wà ní tó bá less than 100 ní ẹ lè kà náà. Àwọn mẹ́rin láfẹ́ kànú eyín adípèlé bí Yorùbá ti mọ́ wí. Kìí ṣe ìtọ́ máa ṣe nákùdù mi bí eyín adípèlé ní kan sọ yíò ní eyín adípèlé tí á jẹ́ mọ̀ ọdún gidi báwọn. Torí tí wọ́n ní ẹ̀yìn adípèlé ẹ̀yìn lálàyé nú ẹ̀ kò ṣe kí á ló kàn pẹ̀lú yìí o, kò bá aláyé kò bá wọn lálàyé ìlú alókè pẹ̀lú ẹ̀yìn adípèlé. Adípèlé la fẹ́ kànú gbìyànjú àwọn oníṣúná nídìí ọ̀rọ̀ nínú Al-Qur'an. Ẹ wá lọ lọrin, ẹ bá kó Ṣakí, ẹ lọ sí mujama, ẹ lọ lọrin. Sheikh Idris Abdulkarim tí ìbá gbàgbé sókò wọn náà àbí Abdulkarim Idris ha? La fi Sheikh Idris Abdulkarim lam ukhti tí àwọn Abu Hafs ṣe parí pẹ̀lú wọn just of recent. Ní ìbá gbàgbé mo ṣáàrí kí ní olórí social media. Ó ní wọ́n tó rí ìdárúkọ yìí, àwọn tí mi ìmọ̀ ló pọ̀ o. Wọ́n ní bá dẹ́dẹ́ nísìnyí ìmọ̀lẹ́ tí ń wọ̀ lọ́lẹ́dẹ́ pọ̀ mọ́ sáwọn káwọn mọ̀ṣáyé kọ́ wá sí kéde wọ́n bẹ̀ẹ̀ kọ́ máa ṣe bí kí àwọn tó ń polówó àwọn èèyàn. Àwọn tí mo rí pé mo mọ̀ dáadáa, Dr. Fadil ọmọ pé ọ̀sá mọ̀ fáwọn yìí, àwọn àfáà tí wà nù, àwọn bàbá wa nù. Dr. Luqman Idris ọ̀sá mọ̀ ọ̀ká bàbá wa nù, àwọn àfáà wa nù, ọmọ àwọn yìí. Sọ bí kíyànjú ti wá lọ bẹ́ẹ̀ wá lè kó ń bí náà. Bẹ́ẹ̀ ni kí ni jọmọ́ ìkó ń bí bọ́. Àmọ́ sọ wọn pé kó ìgbésí ayé wa lè kó ìgbésí ayé gbẹdẹmukẹ́ ti pọ̀. Bọ́mọ Èkó bá lóun hálù Kùránì náà yóò tún fẹ́ fi ọmọ ìjọmọ Èkó ha náà ni onílé bára gbolẹ̀ tán yányán. Àmọ́ wọn rí kí ní òun fi ilẹ̀. Ẹ lọ lé ìwé tán bá láwọn onísúnà ló ní. Kódà àmọ́ sọ pé onísúnà tán tí ẹ̀ bá kàn lóun fojú jọ onísúnà tí èso onísúnà tán yányán o, pọ́kàn fojú jọ onísúnà lásán lọ léèwé wọn, kí ni wọ́n mójú tó mẹ́? Alukur'an. So ẹ̀dá kùngbà táwọn onísúnà bá sọ léèwé dílé alálùkùránì, ilé ìwé lẹ́ pé o, àwọn sọ léèwé dílé ibi tẹ́ ti mọ̀ kọ́ Qur'an, kí wọ́n kan wá bọ́ta pé kí ni wọ́n ká Qur'an ọkàn sá lánú rẹ̀. Ṣẹwádìí gbogbo ń tàǹkà yìí, òun làwọn kọ̀ọ̀kan wá mọ̀ nù wọn. Eléyìí náà ó mọ̀ o, ojú alùpùpù ní jahadu biha wastayqanatha anfusuhum. Wọ́n ń takò kíní ń gbangba, àmọ́nú ẹ̀mí wọn wọ́n mọ̀ pé ń ta sí ń takò yí àwọn ẹni iná jòkó ti kíní ìjò. Lẹ́yìn ó bá ṣàbòsí onísúnà lóko nílẹ̀ Yorùbá wa tá délé ní nídìí Al-Qur'an, ẹ má ṣàbòsí iṣẹ́ wọn ni àwọn náà ní báyìí. Tẹ́yìn náà bá wá fẹ́ ṣiṣẹ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. À ń jọ wo ni kí má dákọ̀ àfáwọn àwọn yìí la mọ̀ pé òkè àwọn eléyìí ti fẹ́ gbé another shape wá fún ọ̀rọ̀ Sufi tẹ́lẹ̀ sí. Àwọn yìí ń fẹ́ gbé kí wọlé, wọ́n fẹ́ ṣe kí ni jama, wọ́n fẹ́ gbé kí wọlé. Àfáà yẹn wá mú àfáà ló dá sọ̀rọ̀ kàfàrọ̀, wọ́n á mú ọmọbìnrin kan sẹ́gbẹ̀ẹ́ ńjọ́ kan bí kò mọ̀ ká Al-Qur'ani. Ohun olóbìká olóhùn mọ̀ríkàsí kò lóhun àdàbí ohun olólò ohun táwọn onísúnà fi gbá Al-Qur'ani wọlé Yorùbá bá ti mọ̀ sọ́nà nù. A lóhun gangan ní súnà gbọ́yé o, kí wọ́n bí mọ́ tún wá lọ bẹ̀rún kó tún wá ní ah ṣe kí ní kan tó mọ́ ń lò ṣe wọ́n bá mi sọ̀rọ̀ sálùsúnà ní sálùsúnà ní o. Àmọ́ ìtẹ́ gbé wọlé àwọn olámọ̀ tó gbé kíní wọlé Yorùbá yìí, àwọn onísúnà ni. So irú òun lẹ́mọ̀ apá fáwọn èèyàn. Abẹ́lẹ́ ọba Allah subhanahu wa ta'ala ọlọ́mọsá gbọ́nì kọ̀ọ̀kan wa túbọ̀ mú wa dójú báyìí lọ. Ṣe wá rí tán máa ń sọ̀gbìyànjú onísúnà ń diṣẹ́ yìí, ó pọ̀ kọjá bẹ́ẹ̀, wàláhì ó pọ̀. Ṣe ní bọ́ tí wá ń ṣe ń di Al-Qur'ani yìí, bẹ́ẹ̀ náà náà wá ń gbìyànjú di èdè Lárúbáwá. Ọ̀gọ̀rọ̀ lékéwò onísúnà ń sì ti ń sọ Lárúbáwá sísọ dọ̀ranyàn fáwọn ọmọ lékéwò. Lárúbáwá sísọ ó ti ń di ọ̀ranyàn fáwọn pé bẹ́ẹ̀ ṣe máa ń lọ skúù tí wọ́n ní èèbó nìkan lẹ gbọ́dọ̀ máa sọ. Bẹ́ẹ̀ bá ti ń wá lékéwò náà kí lẹ gbọ́dọ̀ máa sọ? Lárúbáwá. Ilé kéwù kan bẹ, ṣe lè kéwù ní pé àbí skúù? Àwọn ilé kéwù lè kéwù, ó máa wù mí kí n pè lè kéwù.
Usulul Iman ló wà dálé mọ̀ṣọ́. Àwọn àlùfáà wa dáadáa kan dáadáa lọ́mọ sábà sí dáadáa fún wọn. Wọ́n ti wà lẹ́nu ẹ̀ nísìnyí, mo rò pé tí n bá bù kéré ṣá, ó yẹ ká lè yọ ọdún 10 tí n bá gbàgbé. Ọdún 10. Ṣé wọn báwọn ti wá bẹ̀rẹ̀? Àwọn ọmọ àwọn olówó wọn rí wọn mú dáadáa. Àwọn alákọ̀wé tán kórìíra kéwù, wàláhì wọ́n sì polówó kéwù fún wọn. Àwọn alákọ̀wé sì lọ ń withdraw ọmọ kúrò ní skúù. Pé ọmọ mi ò wulẹ̀ lọ skúù báyìí, kó kọ́kọ́ wálé kéwù yìí náà. Kéwù tí ò sí wé mẹ́rin o. Àmọ́ kí ni wọ́n fi bẹ̀rẹ̀? Ọmọ ò ha lórí Al-Qur'ani ságbárí. Tó bá Al-Qur'ani ságbárí, tọ́mọ òun bá wá ń sọ Lárúbáwá, tí ẹ rí béèyàn ṣe máa ń sọ Yorùbá pẹ̀lú rọrùn. Tí ẹ máa táwọn ọmọ bá lọ léèwé débì kan bá ti kọ́ ọmọ tó bá ti máa láwọn basic 4, basic 5, táwọn máa ń dèbó lẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, báwọn ọmọ ti máa ń da Lárúbáwá lẹ́nu láti bí ọdún 10 ó lé ní tí mo sọ yìí o. Iye òun làwọn yìí náà rí bí aṣọ kéwù náà ti ẹ̀ lé ní, ó lè wà unique báyìí. Àwọn ọmọ wọ́n wà ké. Àwọn ọmọ ọdún 10, ọmọ ọdún 11, wọ́n ti parí odidi Al-Qur'ani ságbárí, wọ́n wá ń sọ Lárúbáwá. Àwọn tó bá lọ lè kéwú, àwọn táwọn yìí láwọn lè kéwú jí, tán bá láwọn wá títì ń bẹ̀, àwọn ọmọ ọmọ ń dàdánwò fún wọn ni. Tí ẹ̀mọ̀ tí ọmọ ìdàdánwò, àwọn ọmọ ti gbọ́ Lárúbáwá jù wọn lọ. Níbi ìsáàṣì ń ṣe, wa uridu an aqula lak, àwọn kan ní, "Madha turid ya ustadh, limadha, madha turid an ẹnu ọmọ ló ti yá yìí. Ibi àbá àti ń jẹ́ ń process ẹ̀ bí kàwú mi tí mọ́ ń process Lárúbáwá. Níbi àbá àti ń process Lárúbáwá, ọmọ ti da gbogbo ẹlẹ́bí ọ̀pẹ́ rẹ̀, àbókan ní yóò kàn ìmí tó lọ́wọ́ bá ní gbé ìbò yóò sọ́dẹ̀ ìbò. Ìmí tí ó bá gbé ìbò kan bá àwọn ìdíwìlẹ̀ kékeré, ẹ̀sà, ó dà ké ìdílé tíṣì ní. Yóò wá mẹ́ excuse me wá, meanwhile, ó ti wà intimidated pẹ̀lú àwọn ọmọ tó rí. Olórí ìjọ àwọn ajájá, èyí tó kóra rẹ̀ sí yìí, lẹ́yìn kọ́ lọ rí túbá. Bí yàtọ̀ bá túbá, bí yóò ṣe é ṣe kó ráforíjì Ọlọ́run. Bí yóò ṣe é ṣe kó ṣe kí ni? Kó ráforíjì Ọlọ́run. Àmọ́ èmi ti sọ kíní kan nípa rẹ̀ o. Sọ́rí tó sọ ń papọ̀ ní sàbí ànábì kan gọ́ pẹ̀lú kó tẹ̀lé sàbí ànábì o. Má jẹ́ ń tọ́ o, èmi ò ṣàdúrà fún ọ lórí ẹ o. Àyìn ìṣẹ̀lẹ̀ ṣàdúrà fún ọ lórí ẹ o. Tọ́rọ̀rọ̀ tó sọ nígbà kọ́ lọ́wọ́ bá gbọ́dọ̀ bá wa fìyà ìjẹ́ ọ láyé kọ́ tó lọ. Àyàfi mọ̀ bá túbá lórí ẹ̀. Gbogbo kẹ́ máa jẹ́ kan máa sọ̀rọ̀ jàùjàù, ẹ̀ kálukú yóò máa bá lọ. Ibi kálukú ní ẹ̀sìn rí rìsọ́ọ̀tì rẹ̀ nísìn. Ẹ máa rí. Gbogbo àwọn tó ń sọ lánàá, ẹ̀ máa bí tó ní kálukú bára rẹ̀ lénìí. Ìmí ń kó kí báyìí nísìn, ó bá kó ládùúgbò yìí, ó ti change address, ó ti change address. Ìwọ̀n sákàkí. Yóò ta mọ́tò eléyìí, ó ti fi eléyìí dámọ̀, yóò àmọ́ ewa àbọ̀ àgbáyé mọ̀ sọ nǹkan míì fún wa. Èyí tọ́lọ́wọ́ bọ́ gbé yìí bá ẹ̀yin náà mọ́ tí ṣe tẹ̀lẹ̀ sáwọn ẹlòmíì. Àwọn ẹlòmíì nísìn, ẹ̀yin náà mọ̀ bí ti ń ṣe wọ́n. Ọ̀rọ̀ wọn ti dọ̀rọ̀ pé ẹ má broadcast ẹ̀ mọ́ o. Inú rẹ̀ kéwù nìkan ló kù tán ti ń sọ̀rọ̀ ọjọ́ Monday, Monday. Ó ti yé wọn. Ọmọ kí mo ti sọ, owó sọ pé ó tún ti mọ̀ yíò náà, mo ti mọ̀. Monday, Monday lẹ́ mọ́ ń sọ nísìn. A sì mọ̀ kẹ́ ẹ̀ mọ́ ń sọ Monday, Monday. Ẹ sì mọ́ ń broadcast ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ó ti di Monday, Monday. Tẹ́ ẹ̀ gbọ́dọ̀ broadcast mọ́. Àwa mọ̀ pé ó ti dẹni tí bóyá ọ̀rọ̀ la ni ò ṣe gbọ́ mọ́ ni, àbí àbáwòrán ni ò ṣe rí mọ́. Ìkànnì méjì sálù ṣẹlẹ̀. Ìmọ̀ bóyá àwòrán ni ò ṣe rí mọ́, àbọ̀rọ̀ ni ò ṣe ṣe kí ni, ni ò ṣe gbọ́ mọ́. Oníkálukú farabalẹ̀. Dákun, má ṣe gbéraga. Má ṣe ṣe mo tó mo tó, má ṣe ṣe mo lè sọ, kò sẹ́ni tí á mú mi. Ìjí bá sọ àsọgbé, bẹ̀rù Ọlọ́run. Wàláhì kò sásọgbé o. In tó bá sọ tó bá rò pé ní kò lè bí ọ láyé yìí, wàláhì Ọlọ́run lè bí ọ láyé gan kó tó dàlì kíámà. Ẹ̀dàpọ̀ àwọn ẹ̀ máa wọ́n míì tàbí fọ́nbù lánàá. Àwọn alùsùn náà yẹn máa gbé wọn wọnú odò, máa mú wọn tẹ̀rí sínú odò dáadáa, àwọn àmọ́ kíní kan. Ó sọ lọ́dún tó lọ, ìgbà tí ó sì dọ́dún ní fún ẹ̀ ló ní, mo fẹ́ sinmi kẹ́lòmí náà ṣe wo. Ta ló wá tẹ́wà, ta ló wá tẹ̀rí nísìn? A ní mọ́ sí ìgbéraga, èmi kàn rí mi, àwọn ẹ̀kọ́ tẹ́mi kọ́ mi ọ̀rọ̀ nu. Ẹgbẹ́lẹ́ tá à ń sọ ìwọ kan tún lè bọ́ta ní ìkan tún ní wọ́n fi ń yọ, àwọn òbí yọ yẹn. A máa gbọ́dọ̀ mọ́ mú ẹ̀kọ́ jáde mọ̀nà. Ẹ má rò pé ẹ lè máa sọ gbólóhùn, ẹ má fi kinní kan yọ, ẹ má wá fi gba ẹ̀kọ́ tó yẹ kájẹ́ káwọn èèyàn kọ́ bí ọ, ẹ wá fi gbà lẹ́nu wa láyé. Ayé lè gbà yìí lẹ́nu wa, àwọn èèyàn gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ lára tiẹ̀ náà. Ìbọn òun pa irọ́ fi dóun fẹ́ mẹ́kọ̀ọ́ jáde lára àwọn sàbí ànábì. Ẹ àwọn èèyàn wà máa sòótọ́ wá kírun tiẹ̀, ẹ fi máa wá mẹ́kọ̀ọ́ jáde pé ṣe rí bó ti gbọ́dọ̀ ti rí. Mọ́sí, ìjẹ́ mi kàn mú. Sọrí ọ̀tọ̀ ní kéèsì èèyàn bú sàbí. But kéèsì ìgbéraga pé táwa bá sọ àfi báyìí, táwa bá sọ àfi báyìí, wo ẹjọ́ tọ́lọ́run bá dá nísìn. Gbogbo nǹkan wá ń ṣẹlẹ̀ nísìn wá di pé tọ̀ yóò gbọ́ ẹ̀kàn ṣẹlẹ̀ náà ni.
Ọlọ́run dákun má gbádánwò bá wa, Ọlọ́run dákun má dojú tì wá. Níparí ọ̀rọ̀ mi, ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin ìyá wa nílẹ̀ Yorùbá, tẹ́ bá ti rí alùsúnnà ládùúgbò yín, ẹ mọ́ yín lọ lè kéwú wọn o. Àwọn ẹni tó ń parọ́ fún yín pé jàgídíjàgan ni wọ́n, kìnnìkan ni wọ́n, àwọn mọ́mọ́ wá lè kéwú wa. Wọ́n ṣe kí mo gbé àwọn mọ́mọ́ wọn wá lè kéwú wa, wọ́n mú wá bí ò jẹ́ lè kéwú tàwa ọlọ́mọ kéwú báyìí, wọ́n mú wá lè kéwú àwọn àfáà wa. Ó dáa pé ọ̀dọ̀ àwọn kìíní yìí ó ní kíní ó ní kéwú wa. Ẹ má jẹ́ kí wọ́n tàn yín jẹ, mẹ́sẹ̀jì ní gangan nù. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ahlu sunna wal jama'a wọ́n gbájúmọ́ al-Qur'an. Bá ṣe wá gbájúmọ́ al-Qur'an ní bẹ́ẹ̀ náà na gbájúmọ́ hadith annabuwa Muhammad sallallahu alaihi wasallam. Méjì lẹ́sìn wọn, méjì náà sì nípìnlẹ̀. So gbogbo àwọn atájá wọn tullabul ilm nílé ẹ̀kọ́ wa ń bí, ẹ̀kọ́ tó yẹ ká kọ́ láàárọ̀ yìí, ilé iná ilé ẹ̀kọ́ lò náà àyíbẹ̀ ẹ̀kọ́ jẹ́ mọ́ gbogbo wa náà rí nǹkan ẹyọ kan, nǹkan méjì ó yẹ ká lè rí dìmú. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala, àwọn lékéwú súnnà ọlọ́mọsá jẹ́ kí wọ́n tún pọ̀ jù báyìí lọ láwùjọ. Àwọn lékéwú súnnà ọlọ́jẹ́ kí wọ́n tún pọ̀ jù báyìí lọ láwùjọ. Àlékún dáadáa, àlékún orí ọlọ́mọsá ṣe fẹ́ nìkankan wọn. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. A ṣe alkọ̀lá sábà gbà béèrè. Ìbéèrè ṣe ò sí béèrè, ọ̀rọ̀ ilé yóò nídìí wọ́n béèrè béèrè lórí àbí àbáṣì rẹ̀ tó ní béèrè hal min su'al bí ara tó ní béèrè ká tó bẹ̀rẹ̀ halkọ̀ láàrọ̀. Kí lẹ́yìn ṣe lọ́wọ́ yìí jẹmọ́? Kí lẹ́yìn ṣe lọ́wọ́ mẹ́ọ̀? Al-Qur'an. So wọ́n kò sì máa parọ́ wájú kó bí kan máa parọ́ wọn ká Qur'an, àwọn òní ká Qur'an tí wọ́n gan mọ̀ pọ́dọ̀ wọn ló wà, tí wọ́n gan kọ́ ọmọ tiẹ̀ náà lọ́bẹ̀. Ọlọ́mọ sáà náà hal min su'al, járí ìbéèrè àbí kò sí ìbéèrè? Subhanakallah wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu. Insha Allah, ọ̀sẹ̀ tó ń bọ̀ a pàdé ní halqatu tafsir lọ́jọ́ Saturday, a sì pàdé ní halqa Umdatul Ahkam ní ọjọ́ Sunday. Ìyẹn jẹ́ ìjókòó gbogbogbò àwọn talabatul ilm. A máa pàdé ara wa ní barnamij ya talibal ilm ní gbogbo ọjọ́ Thursday. Bákan náà, ètò wa, ètò rédíò program, òun náà ti bẹ̀rẹ̀ níjọ́ Friday tí ó kọjá yìí. Ní gbogbo ọjọ́ Friday ní aago 3 kọjá ìṣẹ́jú 15 títí di aago 4, ẹjá tó máa pàdé ní 103.5 FM, Radio 1, àbí kájọ máa pàdé lórí rédíò. Ẹ̀kọ́ gbé ẹ̀túnú station fún ní rédíò yìí sí 103.5. So lẹ́ẹ̀kọ̀ọ̀kan lóṣooṣù àwọn wá bí orí rédíò náà láti gba ìbéèrè. Àmọ́ ní ọ̀pọ̀lọpọ̀ gbà ìdánilẹ́kọ̀ọ́ òun ni yóò máa lọ mẹ́. Sallallahu wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.